Kò jọmọ ta ni kò ṣe náà. Bàbá kábíyèsí, bàbá sọ wọn, Afọlábí sọ fún bàbá wọn, béèrè pé àwọn àti àfáà tọ́lé ọ̀jọ̀jà, with due respect, wọ́n tún pè ní imam, chief imam, ọ̀dọ̀ àwọn tó pè ní chief imam, báwọn òjọjà. Àmọ́ kí ni àwọn ṣe tó fi gbọ́n lọ kóòtù? Ibẹ̀ máa ti wá wọlé sí ọkùnrin tí wọ́n ń pè ní honourable yìí, tọkàn ìgò bí afọ́jú yìí. Nígbà tí mo ń kọ́kọ́ ń program àbáyé tí wọ́n ṣẹlẹ̀ sí mi, afọ́jú mọ́kọ́ mo ti fọ́ lójú ni pé bí a kò rí nà. Wàláhì, mo bí Mr. Ọláìwá Johnson, God bless you, sir. Ọlọ́pàá gbogbo tí ń jẹ́ ojúlọ́mọ kòkó mọ́sánù ẹ̀. Nígbà tí mo rí àkọkùnrin tí gba honourable yìí tí ń sọ̀rọ̀, mo ní mo bí a kò tiẹ̀ rí nà, kójú ẹ̀ ti fọ́ ni. Ìgbà tó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n ń wóró wóró, ọwọ́ ń sọ lẹ́nu tiẹ̀ wípé kábíyèsí, àwọn sọ pé bá tẹ̀yìn bá wọ ìpè bí wọ́n lọ máa ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ń pè bí wọ́n máa ń kọ́ wọn bó ti tòlú ń pè bí ni. Bí bóyá kábíyèsí bí àwọn ọmọ wọ pè bí kò ní dáa fún tó sọ náà. Àwọn ni pé o ò ní ṣe oríire fún gbójú ọkọ̀ wù náà, torí mímọ̀ bọ́ sọ̀rọ̀ máa fi ìpè kún ni. Ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́, ẹ má bínú pé mo fẹ́ ṣépè o, torí àwọn èèyàn kan bẹ ọ̀rọ̀ wọn gba ìpè. Ọlọ́run kan fáwọn kan lépè ní Kùránì, fàwáìlùn ìpè kan ni, tàbátì àdá ìpè kan ni. So bẹ́ẹ̀ bá ṣe lérí ibú ọ̀nàrẹ́bù Adébáyọ̀ Adábánijà, àwọn kan ni pé kí ni tó kàn ọ́, kí ni relationship tó wà láàrin òun àtògbómọ̀ṣọ́ tó jẹ́ pé ọkàn rí pé kọ́ máa kú èrè ọba, kó máa sọ fọba pé ntọ́ bá ṣe wọn pè bí wọn kàn lọ́rọ̀ àti wọ àtẹnutẹ́bí sọ̀hún àti wọ àtẹnutẹ́bí sọ̀rọ̀ yẹn, yọ Ọlọ́run ba ẹnu yẹn, yọ bá wọn gẹ́gẹ́ fúnra rẹ̀. Sẹ́rí ẹ wà fẹ́ bú kábíyèsí ni o, yọkọ̀ wá kí wọn àwọn yọba fín o, yọba fín ní kọ́ bọ́ ṣe kíní kan ẹ, ṣùgbọ́n kábíyèsí ẹ tí wọ́n fẹ́ to ìlú kò yẹ ṣe bí wọ́n ti máa ń ṣe yẹn, eré ẹ dàrú ẹ, kó fìlú nílẹ̀ kó wá bá kábíyèsí, kó wá kọ́ wọn bó ti mọ̀ tèlú láàfin ni. Ó fìlú bàbá tọ̀rọ̀ tiẹ̀ lẹ̀, ọ wà lọ bá kábíyèsí láàfin pé kábíyèsí, bó ṣe kẹ́ sí lélẹ̀, bó ṣe kẹ́ sí lélẹ̀. Tí wọ́n bá ti kọ́ gbèsè ọkùnrin náà, olórí ibú ọjọ́ kọ́ bóra tán. Bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ dá sọ̀rọ̀, nítorí mi ni pé gbogbo yín nìkan sáà ń dá sọ̀rọ̀, àtẹni tí ò ní ìmọ̀ ẹlòmíì, ò ní mọ̀ Ọlọ́run, ò ní mọ̀ ẹ̀sìn, nítorí wọ́n fẹ́ sọ̀rọ̀ parẹ̀, ó tún ní mọ̀ parẹ̀. Ẹ kàn wá bọ́ sórí social media, ẹ máa wí wóró wóró wọ́n wọ́n. Ẹ tí ẹ bá ṣe lérí ibú alágbàkó tó ṣègò bí ìgò afọ́jú, ẹ gbogbo ọ̀nà tí ìgò lẹ́ gbogbo àwọn eléri ibú yìí, ìgò ẹ wọ́n lójú yín náà. Tẹ́ ẹ máa mú gbógẹ́ tó wá sọ̀rọ̀ ni. Ó dẹ̀ dá mi lójú pé Àdàbánijà bí nípa yìí, ó ti mu igbó kó tó bọ́ social media, torí pé ojú lásán ojú lásán ṣẹṣẹ wèrè. Ẹni tí ó bu ẹgbẹ́ bàbá rẹ̀ àbí tí ó sọ̀rọ̀ sí ọba àlú kan, kò ní fojú lásán ṣe, yóò ti lọ mu ìmúkú, yóò ti mu gbó. Àwa ẹ lẹ́sẹ̀ rí, ẹ lè sọ̀rọ̀ sọ́ba kẹ péré ọba, kẹ wá expect kí ọba wa sọ̀rọ̀ àbí kọ́ bọ́sẹ̀ sọ fún wa pé mọ̀mí no, àwa la àwa ni àwa nílùú ọba nílùú, àwa ni ọba jẹ ọba lé lórí, àwa láàmú kọ ẹ̀gbin fẹ́yìn bá ti bá jẹ lérí ibú tẹ́ bá lẹ́mọ̀rọ̀ sọ báyìí. Ìgbà tí ó sọ bàbá ìmọ̀lẹ́ àdínì àbí sọ ọlọ́wọ́ nígbà tí wọ́n yóò tó sọ, ó ní ọba tó dá sọ̀rọ̀, ó jẹ́ kọ́rọ̀ yẹn escalate, ó ti ya wèrè. Ṣé bàbá ẹgbẹ́ náà ṣé rí? Wàláhì tàláhì, nígbà tí mo kọ́ ní fídíò àfáà yìí, ìfẹ́ dá lóhùn pé ah, àǹtí mo gàfà eléyìí oríire ò pé eléyìí bú ní ọ̀, because gbogbo tí ń sọ àkọ́kọ́ ni pé kò ní mọ̀ nípa tí ń sọ. Òun náà kàn fẹ́, ó fẹ́ jáde láti, ó náà sáfẹ́ sọ̀rọ̀, ó fẹ́ sọ̀rọ̀, tó bá fẹ́ sọ̀rọ̀, èbó sì wádìí tó fẹ́ sọ dáadáa, wà lọ́ ba lọ́ dá sí ọ̀rọ̀ tó fi escalate. Bẹ́ẹ̀ bá ya wèrè, kí ló bá dá sí mbẹ́? Àfàtọ́líà òun sọ̀rọ̀ mọ́sálásí ń sọ kan mi, ẹ̀yin ń rán mọ́ àfàìmọ̀ pé gbogbo ẹ̀yin tábàtà náà sọ mọ́sálásí yẹn scam lásán ni. Táwọn bá ṣe bí pé wọ́n fẹ́ ṣe ẹ̀fẹ́ wájà láfíà, gbogbo àwọn eléyìí búbí alágbàkó ọ̀nà lébù náà lẹ́pẹ́. Ìwọ Àdàbánijà, tó bá níran, tó bá níbi tó níran, tó sì déèyàn láyé ni, o ní máa sọ fún ọba pé ẹ̀ àgbàlagbà tó bá ṣe kinní kan, ó wá ń sọ àwọn ọ̀rọ̀ nígbà tó yẹn sọ gbogbo ayé lórí tó sọ. Àbí mi sọ fún mi yẹn kó yọ pé ní tó sọ wọn padà jẹyà rẹ̀, mo fẹ́ lọ́ba sẹlẹ̀rì. Tó bá jẹ́ ní direct, ọ jẹ́ ní direct. Ẹ wá ẹwò yẹn ti rí lórí ibú, ẹwò nǹkan, ẹwò gò wèrè ti pupa tán, ó ti lo kírímù tí ẹ ti ta. Ẹ mọ̀ pé kéèyàn tó sọ̀rọ̀ nígbà míì, ìyẹn máa ń ronú. Àìronú sọ̀rọ̀ Àdàbánijà ló fẹ́ kó ibú bá nísìn. Nígbà tó bá dá sọ̀rọ̀ lọ́rẹ́ ọba lọ́ba ọ̀rọ̀ jẹ́, ẹ sọ fún mi kí ló bá dá sí. Ṣé ẹ̀yin lẹ kó ọ̀rọ̀ bá ọba, ọba ló pè yín? Ìgbà tí ọmọ sọ̀rọ̀ wọn sọ ìtàn tí ó sojú bàbá rẹ̀, ìyẹn Àdàbánijà onígò onígò tó kó wèrè sójú yìí. Níwájú ọlọ́ni tó bá jáde lẹ́ẹ̀kan sí, tó bá ń dá sọ̀gùn mọ̀sọ̀, tó ń dákọ̀ ọba, tó ń sọ fún respect ọba, àwọ̀ kọ́lé bàbá rẹ̀, ó kọ́lé ìyá rẹ̀, àwà bóyá oníyàwó lé bí o ti bímọ, àwà wo àwà mọ tá fẹ́ gbà wọlé sí ọlá, á pè àwọn fámìlì rẹ̀ pé kí wọ́n kí ọ̀nà kó mú lọ sáró tó ti ya wèrè ni. Àwọn kan ní pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sọ̀gùn mọ̀sọ̀, tẹ́ ẹ bá dá sọ̀rọ̀, ẹ mọ̀ kọ́ dákọ̀ lùmínà, ẹ̀yà máa mọ̀ lójú kó wáyé ti wá. Gbogbo owó tó fẹ́ dá sọ̀gùn mọ̀sọ̀, kọ́lá kó ló mọ̀sọ̀ tí ẹ̀ dákọ̀ lé bàbá rẹ̀, dákọ̀ lé ìyá rẹ̀. Èmi nísìn àtọ̀lẹ̀dọ́lẹ̀ ń tàdán, àtọ̀lẹ̀dọ́lẹ̀ Ògbómọ̀ṣọ́ lèmi. Ọgbọ́n ni nígbà tí a máa Abu Salami, Abu Salami onídàbà apàkè kò sẹ́ni mọ́nà ọlọ́pàá ilé bàbá mi nù, ilé ìyá mi lórí fìtílà. Gbogbo ẹni tó bá dá sọ̀rọ̀ kọ́kọ́ mọ́ tiẹ̀ sọ́kọ́ wa bá mọ́ dákọ̀ lé iná ká lè mọ́ tá gbà wọlé sí ọlá. Nígbà tó wèrè àbájáde wà sọ̀rọ̀ yẹn mọ́ gbọ́ ọwá ní ọba sẹ́rí kí ní kankan tí máa rò ní pé tí gbogbo ẹni tẹ́ ń dá sọ̀rọ̀, àtàfà ti ń dá sí, àti ẹni tí ọ̀fà nu yín tí ọmọ tí ó wì, àti lẹ́rí ibú alágbàkó nu yín ti ń dá sí, tẹ́kàn sáà ń bú ọba tẹ́ni kọ́ bọ́ jáwọ́. Èmi tẹ̀fẹ́ bí kwẹ́sàn kan náà, kí lè fẹ́ kó bá gbọ́ ṣe? Kí lẹ expect nígbà ní ìmáàmù ń bẹ ọba, àfàtọ́lá ń bẹ kábíyèsí, kí ni àfàtọ́lá expect kábíyèsí ó ṣe báyìí? Kò tó ní kò yé mi, gbogbo nǹkan tá à ń jẹun ya ẹ̀ ń jágìdùn, ẹ jáde ẹ sọ nǹkan pé kábíyèsí ní tá à ń bẹ̀yìn fún tá a fẹ́ kọ́ bá ó ṣe ó ní báyìí. Ń dáhùn láwọn pé yes, ẹ̀ ń sọ̀rọ̀ bàbá yìí nísinsìnyí, gbogbo yín pátá ẹ kàn ń lo ìfẹ́ nú.
Lọ́gbà bẹ́ẹ̀ léèrè ní tí mò ń wí pé tí bàbá bá di Nájímù, tí bàbá bá di ọ̀gá mi kan, Master BCL, ló ní àwọn tó wá comment section náà máa fún wọn lé sílẹ̀ ọkọ̀ tó máa ka comment section. Ẹ̀tọ́ ẹlòmíì wọ́n gbéṣẹ́ fún iṣẹ́ wo ní ṣe, yóò bá sì jíṣẹ́ tí ń ṣe, ebi ó tún pa ọ̀sọ̀ọ̀sẹ̀ náà gbowó. Oníjà afá ṣiṣẹ́ mọ́jọ tẹ́tí ẹ̀jẹ̀ kọlọ etí tí ẹ ti dínú kọlọ́ bàbá rẹ̀ wá síbí kọ́ wá gbọ́n tí bàbá rẹ̀ yóò lè mọ rí yóò mọ wí táwọn wí yóò mọ ọ̀rọ̀ fún. Nígbà tó gbóyún tẹ̀ ń pariwo kábíyèsí tẹ̀ ń pa kí ni kẹ́fẹ́ kábíyèsí ó ṣe gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ kò yé wa báyìí. Okay sir, thank you sir. Kí lẹ́fẹ́ kí kábíyèsí gẹ́gẹ́ ó ṣe? Fúnra Tọ́líà ló gbé ọba lọ court, kì í ṣe ọba ló gbé àfáà lọ court. Nájímù, mo fi Muhammad bùrọ̀ iṣẹ́ tí ń ṣe ò lè ṣe, òun lè mímí ṣiṣẹ́, iṣẹ́ ò lè kọ́. Àwa alẹ́ mọ́júmọ́ la àwọn èso mi èso mọ́júmọ́ ní fi ń da fún mi sófin gbèsè ìtọ́lọ́sẹ̀ wéde mi ni ẹlẹ́mi máa ní ẹ lọ́wọ́ ṣe. Èyí máa ń fi ojúmọ́ báyìí gbó ni, máa fi gbó lásán ni, máa fi Ọlọ́run àwọn Ọlọ́run ti ní kẹ́ ẹ fòrò ṣiṣẹ́, ẹ fòrò pè mí, ẹ fi ọ̀sán ẹ fọ̀sán lù. So ohun tí ń sọ fún ọgbẹ́ tí wọ́n ní ẹ lọ́wọ́ ṣe nìyẹn. Èmi sùn lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ family mi. So ẹ ń sọ pé gbogbo ayé ń gẹ́gẹ́ gbọ́rọ̀ yìí, ẹ ń pariwo kí ọba ẹ ọba kí lẹ́lẹ́kọ́ bá ó ṣe. Àkọ́kọ́ ni pé fúnra yàfa àtọ́líyà yìí ló lọ́ọ́ kó ẹjọ́ bá ọba àti àwọn ayélujára. Ọba òde tí ìdájọ́ síbì kankan. Sáré báyọ̀ option ẹ máa rẹ̀ máa message in after program sir, jazakallahu khairan. Ọba òde tí ìdá ẹjọ́ síbì kankan. The next thing ni pé àfa àtọ́líyà gbé ọba lọ sí court. Àfa àtọ́líyà yìí òun náà ni ó tún mú orin ọba sẹ́nu. Ẹ gbọ́, ẹ sọ ìjọ kan lẹ́yìn ọ̀rọ̀ àkọ́kọ́ tó bọ́ sọ pé mọ̀mọ́ tó dáńsẹ́ wọn, mọ̀mọ́ tí ń ṣe wọn wọn, ó náà lè ya wèrè sí wọn fa. Ọba ò sọ̀rọ̀ sí ìmáàmù rí níjọ́ tí ọba ti dorí àlífà, níjọ́ tí ìmáàmù ti ń ṣe gbogbo ohun tí ń ṣe. Ọba ò sọ̀rọ̀ sí ìmáàmù rí. Ọwọ́ ọ̀rọ̀ kan tó bá wá sọ yìí wọn wọn kò sì jẹ́nu ọba lọ. Ẹ gbọ́, ọ̀rọ̀ yóò ṣe kí ni kò ju ẹnu kábíyèsí lọ pé mọ̀mọ́ sí wọn wọn, ṣé mọ̀mọ́ sí wọn wọn ni. Mo sọ fún yín, ìyẹn kọ́ ẹ̀ lè fi yẹn, ìyẹn ò sọ̀rọ̀. So bọ̀dá onígò àgbẹ̀dẹ amúgbó nọrẹ́bù Adélájà Adábánijà, amúgbó mọ́gbọ́, amúgbó mọ́gbọ́, Adábánijà mọ́gbọ́ àti gbogbo ẹ̀yin ẹgbẹ́ rẹ̀ bíi àmọ́sà Kàbíyèsí Sàrántì eléré ibú lòun náà, alágbàkú ọmọ ni. Gbogbo ayé ẹ̀kọ́ sì mọ̀ pé Kàbíyèsí ń jà fún self interest ni. Àwọn ní pé kì í sọ Ògbómọ̀ṣọ́, kò sọ fún apá làáfíà Ògbómọ̀ṣọ́ lòun wá, òun kàn ń wá interest àfa rẹ̀. Gbogbo píṣọ̀ ọjọ́ lábí ọdún mélòó kan sẹ́yìn, gbogbo ẹni tí ń post láti rí nísìn, gbogbo ẹni tí ń post láti rí yásí pé tọ̀ ó lè sun nǹkan kan rí kan lè jáde lẹ́nu rẹ̀. Kọ́ àbọ̀gà rẹ̀ bá jalè, ó sọ̀pọ̀tì ẹ̀. Kọ́ àbọ̀gà rẹ̀ bá pààyàn, ẹ̀yìn náà lọ́wọ́ àti mọ̀ pé lérí ibú Ọlọ́run ti ó ti mọ̀bìnú ó ti ẹ̀gọ́ mọ̀bìnú yóò orí ibú ó ti wà Ọlọ́run ti mọ́ lára wọn. Oṣù wọ́n bí ó ti máa bá ọ kínú ọ̀rọ̀ tí o tiẹ̀ ní kínú. Àmọ́ sẹ́rí amúgbọ́ ọkùnrin onígbọ́ àgbẹ̀dẹ yìí ni mò ń tí ó mọ̀ mú jẹ́ kọ́ mọ́. Lórí gbogbo ẹ̀ńtẹ́ kan sọ alábòsí ni bàbá lọ́ba níkà, gbogbo wọn ti sọ àwọn fọ́ọ̀tì ọ̀rọ̀, àmọ́ torí pé wọ́n ní ajá tí ó sọnù ní gbófin lọ́dẹ. Mo sọ ń gbà kan rí, mo sọ ń gbà kan rí, mo ní àfàtọ́lé amúntọ́ dàbí ni pé ẹ fi ipò ilẹ̀ fúnra yín. Wallahi tallahi, tẹ́ ẹ bá wà láàfíà ebi ìdí láì wàrà sùúrù ìlòkùn nípò mọ́mù, ó sì wá di pé àwa di pé àwa dìbò lọ yá mi. Fúnra yín náà lẹ́gbẹ́ ọba, ẹ máa wo ẹ̀yin tẹ́ ń bú ọba kẹgbẹ́ rí bú ẹ̀ sòfò ni o. Ẹ̀yin tẹ́ ń dájọba yín tẹ́ ń ní ọba lọ́dà ọgbẹ̀rú kẹ́lẹ́ mú tí àgbà kó yóò ti bẹ̀rẹ̀ tí ò ní parí mọ́ ni o. Àdábánijà ọ̀nàdébù kó lè mọ̀ pé ríbú tó ṣe ó ṣe rí ibú, àwọn ọmọ ẹ̀ náà tó ṣe ń bẹ̀ ni o, fámìlì ẹ̀ náà ṣe o, torí pé bá tí wọ́n rí ọ tó ń ṣe rí ibú ṣe o, kò lákìyèsí pé rí ibú lòún ṣe yìí o, òun taná ṣe rí ibú ni o. Ọba ò tí ì dájọ́ fẹ́ anybody. Mo fẹ́ máa kọ́ ti ọ̀rọ̀ yẹn. Àwọn bàbá ti fún mi ní time, wọ́n jẹ́ kí n wo fídíò ẹ̀rọ àdábánijà dáadáa. Èmi lórí fáìláìfì mi kanjú, ẹni bá nífẹ̀ẹ́ ìlú yóò dùn táìwò tán. Tọ́ nígbà tí ẹ kó ẹ lọ́sọ̀dọ̀ kábíyèsí ọba Ghandi ìyẹn àfàtọ́líà, even níjọ́ tí àfàtọ́líà ó sọ fún ọba, tí àfàtọ́líà ó pè ọba pé ọba mo fẹ́ kọjá ọba yín, ọba òtún sí l'Ógbómọ̀ṣọ́. Àmì Ustaz Taslim, jazakallahu khairan, ẹ ṣeun. Ọba òtún l'Ógbómọ̀ṣọ́ tọ́líà pé ọba ní ọba láwọn òsínlẹ̀ àwọn travel pé ẹ̀yà káwọn òde Monday dáwọ̀ sàjà ní afárá kábíyèsí ti wá wọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ kókó fúnra kábíyèsí lọ sọ ọ̀rọ̀ tó evidence lọ́wọ́ ni evidence wà ní. Wọ́n náà láti padà wálé torí àfàtọ́líà tí ìbá pé èèyàn bá nífẹ̀ẹ́ èèyàn kí èèyàn wà travelling, òun fẹ́ dé, èèyàn wà bí òní òun fẹ́ dé ní Monday, kẹ́nìkan ó sì ní kó máa bọ̀ wálé níjọ́ Saturday náà, kẹ́ni ó sì padà sípò wá nífẹ̀ẹ́ rẹ̀ nìyẹn. Ọba wa dògbòmọ̀ṣọ́ fúnra yín lọ bọ́ bá àfàtọ́líà wípé ọba àwọn fábìlì yín làwọn sọmọ nílé. Ọba ní tọ̀ kí láwa ṣe? Ọba sì ní ọjà náà, àwọn fámìlì náà sì dìde pé alágbáyé sọmọ nílé wa. Ẹ máa gbọ́ o, fámìlì lọ́jà yìí kì í sọmọ nílé wa, mistake la ṣe. Àwa òkú sọmọ nílé wa tẹ́tẹ́lẹ̀ ní nígbà tá a padà rí ìtàn tá a gbọ́ tán láti pé àsọmọ àlè ni. Àwọn náà fi síbẹ̀ nígbà òpétọ̀ ọmọ mi ní sẹ́jú bẹ̀rẹ̀ ká fi jẹ lómi. Ṣé Ọlọ́run ṣe dá wa lọ́jà tó máa tó tóun ó tún ní PhD yẹn sáwà ní èyí wà ní ìjọba léèyàn ni, èyí wà ní ìjọba léèyàn rárá o. Ṣùgbọ́n gba wọn rí i pé wọ́n ní kíní ìdá àmọ́ kò yẹ àbá ó mú nǹkan tó dá wa, àmọ́ tó mú wá yẹn bí tó fẹ́ fi sí wọn kì í lò mẹ́. Wọ́n ní ẹni yìí sọmọ nílé àwọn bàtà wọn ṣe wádìí dáadáa. Ọba dáadáa wá rí bẹ́ẹ̀, agbẹjọ́ nìkan dá àgbà òṣìkà ni àbátọ́líà ẹni tó gbẹ́ kòtò ọ̀gbẹ́jì, ẹni tó gbé tó bọ́ sínú náà dálápá, ẹ lọ sínú ilé yẹn tọ́pẹ́lẹ́ tọmọ ilé náà ní àbátọ́líà wọn náà lọ́nu ilé tí wọ́n ti dìnáì rẹ̀ pé sọmọ ilé àwọn èé bá wọn ṣèpàdé, ẹjọ́ lọ sọ̀rọ̀ ìjọba tí wàá sọ sí ẹ padà wá bá mi àmọ̀tá sí sórí ẹ̀. Ọdún ọba ò sọ fún wọn pé àbátọ́líà òun fẹ́ yọ ní mọ́.
Tó nígbà tí eléyìí bọ́dà kó ajígini àbí bákan gbogbo náà tó kàn kó sójú yìí náà tí ó sọ̀rọ̀, ó ní ẹ ń béèrè pé kí lẹ́sẹ̀ fún tọ́líà, kí lẹ́sẹ̀ fún imam, ẹ̀yin náà ti máa tó fún fi lọ kóòtù sẹ́gbẹ́ kò rọ̀rọ̀ sọ. Àwọn asájú ní kì í ṣe ọmọ àlè, àmọ́ kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́. Ẹ imagine, lọ sílé yín, ẹ lọ yanjú ẹ. Àmì the next thing, àfa àtọ́líà bọ́ọ̀ ṣe bẹ̀rẹ̀ ní àfa àtọ́líà wá gbé ọba lọ sí kóòtù. Nígbà tó bá àfa àtọ́líà wá file case ní kóòtù, ó ní àkọ́kọ́ ni pé ọba ọ̀lẹ́tọ̀ láti yọ ìmáàmù tó bá kọ́ ló fòun jẹ àkọ́kọ́ nù. Ẹ̀kejì ni pé kí kóòtù ó ṣe ká má fi ilé jẹ ìmáàmù mọ́. Ẹ ó di méjì. Ṣùgbọ́n kíní kan ni mo rò bá a ti ń repeat ọ̀rọ̀ tó náà, àwọn alágbàkó yìí ń gbọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ ìfẹ́ inú wọn ò ní jẹ́ kí wọ́n rí ọ̀rọ̀ àárín yẹn sọ. Ọ̀tọ̀ ní tí wọ́n tún máa wí, àmọ́ àwọn máa wí torí àwọn tẹ́lẹ̀fì tí tẹ́lẹ̀fì wọn tẹ́lẹ̀ confuse. Ẹ máa gbọ́, orúkọ ọdún ilé ó ní àfa àtọ́lé àfi jẹ ìmáàmù. Nígbà tó wá di pé wọ́n ń sọ fún àfa pé sọmọnulé àwọn tó bá náà sọ pé náà lọ síbẹ̀ lè yanjú ẹ̀, ọwọ́ sọ pé náà kan gbé oyè yẹn kúrò lórí pé wọ́n ń fi ilé jẹ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́, tí ń jásí pé ó ti jẹ́ ká yóò mọ̀ pé lóòótọ́ lóòótọ́ tó bá jẹ́ ọmọ lẹ́yìn ni ọlọ́mọ lẹ́ni ò ní sọ pé kí wọ́n gbé oyè yẹn kúrò lórí ìdílé. Ọlọ́run wá ṣe àwọn ọjọ́ kan wá ń bẹ táwọn kóòtù dànù. Ìtún wá ń bẹ ń bẹ nínú kóòtù inú ẹjọ́ ni pé ọba kọ́ lórí mọ́ṣáláṣí. Kí lọ́kàn fàtọ́ líà pé ọba kọ́ lórí mọ́ṣáláṣí? Tí wọ́n kọ́ mọ́ṣáláṣí gbọ́ fàtọ́ líà ni? Tí wọ́n kọ́ mọ́ṣáláṣí gbọ́ fàtọ́ líà? Àbí àfàtọ́ líà lè sọ̀tọ́ mọ́ṣáláṣí yẹn gan bó ti pilẹ̀ tó bá sọ fún gan kò lè ha gbogbo ẹ̀ sórí tán. Ẹjọ́ yẹn sì wá wà kóòtù dárọ̀ yìí. Ẹjọ́ tí àfàtọ́ líà fi gbé ọba lọ kóòtù, gbogbo ọtí mo sọ yẹn, Honourable Adékọ̀gbẹ́ Adé wọ́n gbàgbé kọ́ mi gbàgbé ìrántí àwọn ọkùnrin lórí ibú lọ títí. Honourable Adébánjọ sọ fún wa kílẹ̀ ìjọba láàrin yẹn o, àti gbogbo ẹ̀yin alágbàkó, ẹ̀yin alágbàkan àfa alábòsí àfa, mo sọ fún yín, tí ẹ bá ń torí pa ń sọ òdodo tẹ́yìn sábà mùsùlùmí, ẹ̀yin ló burú. Bàbá bàbá lónìí ìsìlámù ni àbí ìyá lónìí ìsìlámù. Ọlọ́run tí mò ń sìn ọmọ ibi tó fi mí sí yóò kan wọ̀ bá ti wù láti ṣèmọ̀lẹ́ ẹni. Àwọn afákan máa sọ̀rọ̀, ẹ máa wá púpọ̀ àwọn àyà kan tí ò sí tí ò àwọn rọ́bìtà náà wá wọ́n wádìí. Ẹ jẹ́ káwọn rọ́bìtà sọ̀rọ̀ kẹ́ bẹ̀rẹ̀ sí ní bú wọn. Ẹ jẹ́ kí wọ́n wí nǹkan kan, ẹ sì jẹ́ kí wọ́n fi ìdí òdodo múlẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní fún, ẹ bẹ̀rẹ̀ sí ní bú wọn, ẹ ń bú wọn. Ẹ wọ́n ń dírájì ọba. Ẹ wá ní wọ́n ní tọ́lé, ní wọ́n ní ẹni kólé ọ̀sá ọ̀sá. Ìyẹn nígbà tí ẹ lẹ́yìn sọ̀rọ̀ nù onígbòlójú ẹ dàbánijà wí náà pé ọ̀nàdébù wèrè, ọ̀nàdébù àgbẹ̀dẹ amúgbó, ọ̀nàdébù alọ́ òní kúre. Àfà kí àfà àtọ́lé ọ bẹ̀bẹ̀ ní 20 times tí yóò withdraw tó ní kóòtù. Wàláhì, mo tún sọ fún yín, àwa ní àfà àtọ́lé agbé lọ kóòtù. Mo sọ fún yín, ìlú kì í ṣe kábíyèsí, torí pé orúkọ bàbá wa kẹ́tọ́jọba òní Afọlábí Ghandi Ọláoyè. Ní ìjọ tí wọ́n ti jẹ ọba ní wọ́n ti di the Imperial Majesty tó ti kún ọkọ̀ yẹn. Àwọn nìkan kọ́ ni wọ́n táìtù nìyẹn. Àwa la ní ìlú lóní, àwọn wọ́n gbé ẹrù sórí ni. Gbogbo ẹni bá ti wá wojú ọba, tó bá ti pe ọba níjà, àwa ló pè níjà. Ẹni bá ti wá wojú ọba, àwa ló wojú. Ẹni gbé wa lọ kóòtù, àwa ló gbé lọ kóòtù. Bórí yẹn ọba burú tẹ́yìn ní ẹ gbìyànjú lọ kóòtù kò ní ẹ kí n fi nọ́mbà lẹ̀. Please, ẹ kí n fi nọ́mbà kalẹ̀ in case àwọn ẹ pè wọlé. Ẹ máa jẹ́ 090 09037953997. Nọ́mbà táwọn àpèsè ni mo fi sí orí kílókù rẹ táwọn pè 09037953997 náà nọ́mbà tí ẹ fi dá sí. Ní ẹ̀fẹ́ kẹsàn ni pé tẹ́ ẹ bá pè wọlé, kí ni ẹjọ́ ṣé ẹ̀bẹ̀ tí bàbá tí kábíyè ọ̀rẹ́ àbá àtọ́lá ń bẹ̀ yẹn ṣé ńlọ́kàn ẹ onígò lójú wòlé àdínì alábánijà àbá àtọ́lá sọ fún gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa kábíyèsí kí wọ́n dákẹ́. Tẹ́ bá ti dákẹ́ bákan náà gbogbo yín. Ẹni kò lè ọ̀sá kó tọwọ́ rẹ̀ lẹ̀ kó sì tí ì sá. Sàlámù alaykum. Àwa nìyẹn o, lẹ́sìn sọ̀rọ̀. Orúkọ yín lẹ́sìn sọ̀rọ̀. Orúkọ yín mà. À ń gbọ́ yín o.
Wọ́n pè ní àdàbánijà bí náà pé bàbá yẹn tó ṣe fídíò tẹ́gbẹ́ sórí screen yẹn.
Àdàbánijà náà ni.
Bàbá yẹn ti ta, ayé ẹ̀ ti bàjẹ́ gan.
Òun náà mọ̀, òun náà mọ̀, òun náà mọ̀.
Olórí burúkú kò gbọdọ̀ mọ sọ̀rọ̀ ọ̀rọ̀ bá ń sọ dìde ọba.
Wàláhì tàláhì.
Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn ọmọ àlè Ògbómọ̀ṣọ́ kan bẹ̀ tí wọ́n ń pín ọ̀rọ̀ bàbá wèrè yìí ká. Àwọn èèyàn gẹ́gẹ́ yẹ kí wọ́n pẹ̀lú wọn. Ẹ jọ̀dá sáà, ó yẹ ká dì pẹ̀lú àwọn tó ń di ẹ̀hìn kí ní fídíò bàbá yẹn ṣe. Ẹ pèrè ayé lọ́mọ Ògbómọ̀ṣọ́. Ó yẹ ká máa pín nǹkan bẹ́ẹ̀ káàkiri, ń bú ọba.
Ẹ tí wọ́n ń pín káàkiri, wàláhì, wàláhì, tí wọ́n ń ṣe àrẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀ ń jẹ́ gbogbo báyìí. Wọ́n tún ràn lọ́wọ́ ni.
Ní kí ní ẹjọ́ nìkan ló máa lè gidi ní sọ̀sán.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ìyàwó àti ọkọ̀ pè wọlé tí yóò ní bàjẹ́. Tẹ́yìn bá wo fídíò alábànjẹ́ lórí ibú yìí, àwọn ọ̀rọ̀ tí ń sọ nígbà tó sì tún sọ, ó ní ẹ kábíyèsí mi ò gún yín o, àbọ̀fẹ́ ẹ bẹ́ẹ̀ bá yọ lórí ibú, ó ní wọ́n ní kólé ọ̀sá kọ́sá, wọ́n ní kó ju tọwọ́ ẹ lẹ̀ sísá wo ló lè wá sá nísìn? Ìwé mo ti wá tọwọ́ rẹ̀ lẹ́bàá nísìn. Hello.
Hello.
Hello, orí ìpínlẹ̀ wa.
Ànàtọ́ni.
Àròsọ fẹlọ́njà yín pẹ́.
Wọ́n kọ́ tó bọ̀.
Wàlẹ́ sọ̀rọ̀ lọ́dọ̀ blessing pè wá sá, orúkọ yín.
Yes, ẹ̀rọ kí iṣẹ́ pẹ̀tọ́.
Orúkọ yín sá, blessing pè wá.
And the sọ̀rọ̀.
Naam.
Àní Sami ló ń sọ̀rọ̀.
Láti ìlú wa. À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Sọ̀rọ̀ àní Amir.
Naam, naam, à ń gbọ́ yín sà.
Tọ́. Bá Adámọ́níjà kí náà pé bàbí nìyẹn, rubbish bàbí nìyẹn sọ.
Elórí ibú ni àdábánijà.
Rubbish.
Òun náà mọ̀, òun náà mọ̀. Ẹ ṣeun.
Wà lẹ́nu náà ní ẹjọ́ kó máa láti wà náà.
Kò sí wàhálà, ẹ ṣeun sà. Àwọn bẹ́ẹ̀ náà nù.
Kò sí wàhálà pẹ̀lẹ́.
Ẹ ṣeun. Hello.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Bàbá wa Ìmọ̀lẹ̀ Àdínì.
Azadullahi.
Mo ti gbóyin bàbá wa Ìmọ̀lẹ̀ Àdínì, àgbà yín gbọ́yìn sà. Bàbá wa lọ́ba níkà.
Lọ́ba níkà wà.
Asadulayi ni wọ́n sọ̀rọ̀ yìí. Ẹgbẹ́ tí wọ́n fẹ́ wí, Ọlọ́run járe pé àjọ láàárọ̀, àjọ ṣètò láàárọ̀ yìí, àjọ ṣètò níwájú àjọ parí ẹ̀.
Wípé ọlọ́ọ̀bù ní bàǹkankan yín jẹ́.
Àmì àyàkàlà.
Wọ́n tó bá wá dáadáa fún Ògbómọ̀ṣọ́ náà ní bàǹkan wọn jẹ́.
Àmì, àmì bàbá.
Wọn bàbá tó gbégbò sójú yẹn, wọ́n sọ ọ̀rọ̀ kan tí mo kọ́ bá yanjú rẹ̀ díẹ̀.
Náà ẹ wọ́n létí sà.
Pé ẹni kó lè ọ̀sá ọ̀sá, ẹni kó gbé tọwọ́ rẹ̀ lẹ̀, gbé tọwọ́ rẹ̀ lẹ̀, kílẹ̀ tó fẹ́ kó ṣe àbí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀sọ̀ bẹ́ẹ̀, ọ̀sọ̀ bẹ́ẹ̀, ọ̀sọ̀ bẹ́ẹ̀.
Sàṣọ wa ti sá.
Àbí ọ̀sá, ó lè ọ̀sá.
Àwọn ẹ̀rọ ẹlẹ́rù tó tún gbé sọ́wọ́ tó tún jù lẹ̀.
Kò tí ì jùlẹ̀.
Ó tún wá máwọn ẹlẹ́rù tó tún fìyà jẹ wọn.
Ó tún
Ẹni tó tún yẹ dákun ẹyọ ẹjẹ kí n bá yín parí ìjà, ó tún gbé lọ ní ẹjọ́.
Ẹ imagine.
Ẹ wá ní ẹni kó lè ọ̀sá òlè sá, olórí burúkú lọkùnrin.
Òun náà mọ ọmọ kò jiyàn.
Ó pè mí lọ́ba níkà sọ pé tí àárọ̀ ọba sánpa, odò ó sì gbé lọ.
Àbẹ́mi sí pé àmì tẹ́ sẹ́wọ̀n àlọ́rọ̀ mọ̀.
Pé àwọn tó wá àti ṣubú fún Ògbómọ̀ṣọ́ ni.
Wàláì, wàláì.
Ìlú tí wọn náà ń dààmú orí yanjú.
Àbí.
Béèrè pé ìlú tí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n rí yanjú. Wọ́n á tọmọ bọ́ tògbómọ̀ṣọ́. Àgùntàn fẹ̀yìn mi lọ lọ́rọ̀ mi pẹ̀lú wọn o. Àgùntàn fẹ̀yìn mi lọ lọ́rọ̀ mi pẹ̀lú wọn.
Ọlọ́run wàrà wa ni kò sí wàhálà.
Kí wọ́n nílọ. Kí ọ̀rọ̀ kábíyèsí bọ ẹnu. Bí ẹ̀gbẹ́ tí wọ́n wá fún wọn lójijì, wọ́n wá fún wọn tó lọ́pọ̀lọpọ̀ wọn yóò padà lọ ẹ̀wọ̀n.
Inshallah.
Kí ìtọ́wọ́ òfin bọ́ ni inú jẹ́ ká mọ rí gbogbo nǹkan ṣe nǹkan rí mú jẹ. Tọwọ́ òfin bọ̀. Pé a fẹ́ mọ ọmọ ìlú bo ni wọ́n ń ṣe kátó kọ́ kátó lè fọn ìyálà yàrá ńlá bàbá ọba wọn.
Wọn ń dákọ̀ ọmọ lu wọn, ń dákọ̀ lu wọn náà ni Ọlọ́run kó ṣàánú.
Àwọn náà wà padà wà bàbá ńlá bàbá wọn àti ìyálà yàrá wọn ti mọ́ bá wọn. Níbi tá a bá ti ṣe fẹ́ bá ṣe bẹ́ẹ̀ fún ti ìlú sẹ́ para wọn ara wọn. Tá a ṣe fún ti ìwò tá a bá ṣe fáwọn olórí burúkú náà ara wọn yọ̀rọ̀.
Wàláì.
Ìgbé tòjọ́ náà ní gbogbo mọ̀sọ̀ jẹ́.
Àmín yálà.
Fún wa pẹ̀lú lọ́wọ́ àrí nílò pẹ́pẹ́pẹ́.
Àmín, àmín, àmín. Bàbá wa Azadullah Ìmọ̀lẹ̀ Àdínì fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ yẹn, Ọlọ́run jẹ́ àárín yín pẹ́. Bàbá ni wọ́n sọ̀rọ̀ yìí. Bàbá wa sọ̀rọ̀ kan, yẹ kí n kílíà rẹ̀. Àdábánijà yìí, àwọn kan ní pé àmọ́ tó ti jáde ná. Tó bá dákọ̀ lú ẹ̀, á jẹ́ kó yẹ pé àgbákò tí ń bẹ lù yín ṣe ti orí yanjú ẹ̀. Olórí ibú wọn ọ̀pọ̀ nù òsì hàn nílùú wọn fa. Nínú ilé bàbá rẹ̀ gẹ́ wọn ọ̀dà mọ̀ náà kò tí ì lógo lé kí wọ́n máa fọ̀rọ̀ lórí bàbá rẹ̀. Ọ̀wá ń dá sí ọ̀rọ̀ gbogbo olóòtú wá dá sí náà, ó tún lo làákàyè. Ó sọ fún wa pé ọba ẹni kó lè ọ̀sá. Nígbà tí ó lè wá ti wá sábà yìí, ṣé ó lè sá? Sẹ́wọ̀n pé alábísọ́lóore ní àpá àtọ́lé àtẹ̀yìn tí ẹ jẹ́ àtibá àárín ẹ̀yin tẹ́ ń jólùtọ̀lé rẹ̀ tí ìbáṣọlóore ẹ bá ní ẹlẹ́lọ́fẹ́jọ́ lọ́ọ̀yàn. So ní tẹ́ expect ni pé bí ẹ ti àbá tọ́lá sí lọ bá ọba yẹn, kọ́ bá wá ní ẹ̀yà ìlara ẹ filẹ̀ kọ́mọ jẹ ìmáàmù lọ, ibo wọn ti ń ṣerú ẹ̀, kọ́mọ jẹ ìmáàmù lọ. So àwọn ìlara tí wọ́n àwọn tí wọ́n ṣe fi di pé ẹ̀yin lẹ́yìn ẹ̀yin ẹ mọ̀ sọ fún wa pé àwa tá à ń sọ̀rọ̀ yìí kèfèrí ni wá, a ṣe ọ̀rọ̀ a sọ̀rọ̀ ẹ̀sìn. Ok, ṣé mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ń jà? Sáwọn ìlara tí wọ́n ń jà pé oyè yìí oyè lè bàbá àwọn ni, ṣé Kìrìsìtẹ́nì ni wọ́n àbọ̀n jọba babaláwo àbọ̀níṣẹ̀ṣe? Ṣé ẹ ya wèrè ni? Ṣé ẹ gbádùn ṣá? Ṣé làákà yín ṣé tẹ̀ bá tiẹ̀ àlà ìlà ìlà nítorí wàá dùn mí ni pé àwọn tó wá jà fáànù yín tá a pè láàfáà tí wọ́n mọ kéwú, àṣẹ kéwú bí wọ́n ti sọ lúgà ni pé dè ní ẹlòmí ọmọ kéwú kò ní mọ tọ́lọ́ fi ká fi kéwú ṣe, ẹ mọ fi kéwú tẹ́ mọ fi ba nǹkan jẹ́. Ṣé Kìrìsìtẹ́nì làwọn ayélujára tó yẹ sọ àwa tí à ń sọ pé kí ìmáàmù tí wọ́n tó bá ní wọ́n ṣe nípa pé ayélujára àwa nìsín àwa kan ń sọ àwa kan kọ́lá àsọ̀bọ̀tà ayélujára níta ń sọ fún àfa àtọ́lẹ́ ni pé kó jẹ́wọ́ ara rẹ̀ bó ti jẹ́ ní ayélujára, kó lọ jẹ́wọ́ pé lóòótọ́ o àti tọmọdé ni mí, ọmọdé ni mí. Bàbá dáadáa tó tún wá jókòó fúnra rẹ̀ tọ́lọ́ ń wá tó wá sílẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ lọ kẹjọba kèédájọ́, ẹ tó ń fa lọ kóòtù olóore yín, ẹ fa lọ kóòtù, ẹ tó wá ń bú kóòtù tẹ gbólóore yín lọ, ẹ tún ìwìdúró ẹjọ́ ní kóòtù fa, ẹ wá lẹ́ ń bẹ̀bẹ̀, ẹbẹ̀ òsì wọlé, ẹbẹ̀ owó ẹ wá sọ pé ẹ̀bẹ̀ làbọ̀ síta, ó ní ti dàrú. Tó bá bẹ̀ wọ́n ní wẹ́bẹ̀ bẹ́ẹ̀ sẹ́bẹ̀ yẹn wọlé àdábánijà, ṣé tó bá bẹ̀ wọ́n ní wẹ́bẹ̀ bẹ́ẹ̀ tí ẹ̀bẹ̀ yẹn wọlé, tí wọ́n jà ní sáwọn ọba àti ìmáàmù jà ní sójú pé ìmáàmù ẹ yọjú sí ilé baba yín náà, ẹ lọ yanjú ẹ kí ìmáàmù wa mí sì sọ fún ìmáàmù wípé àpàtọ́lá bẹ́ẹ̀ bá fẹ́ kọ́rọ̀ yóò níyanjú, ẹ gbé ẹjọ́ kúrò ní court, ìyẹn lámà pẹ́sẹ́ sọ́rí. Kí ni kan ní òye àwọn èèyàn àmọ́ ìjọba àdábánijà yẹ kí n parọ́ rẹ̀ ni pé oníkólé ọ̀sá ó lè ti wá sá, ṣé kìí ṣe bí tí wọ́n ká olè mọ́ pé tó gbé kìí ṣe tiẹ̀ náà síbẹ̀ náà kọ́ lọ́wọ́ ẹni kò tọwọ́ ẹ̀ lẹ̀ sójú wọn tọwọ́ rẹ̀ lẹ̀, àkọ́kọ́ tọwọ́ lọ́wọ́ rẹ̀ wípé oyè yìí ṣe tọwọ́ tiẹ̀ sójú lẹ̀, ẹ̀kejì ni pé ó gbé ọba lọ sí court, sójú lọ withdraw case ní court, ẹ̀sìn tó tọwọ́ rẹ̀ lẹ̀. So àbánijà ló máa nù màná bá ti ń wí náà lóòótọ́ là ń polongo ẹ̀ fáyé, àmọ́ àjẹká yọ ọmọ pẹ̀lẹ́ ibú ni ọ́ ni. Tá a bá rí eléré ibú kan tọ́wọ́ kọ́mẹ́ǹtì òfò sí bí, á ti mọ̀ pé eléré ibú ọmọ àlùkùmọ̀sọ ni ọ́. Àánú rẹ̀ gbé lọ pé orí bàbá rẹ̀ kọ́, á ti mọ̀ pé èsè àwọn táǹtọ́ nù lù. Kí ni kalẹ̀ mọ̀? Ẹnìkan kọ́ nísìn, ó ní kì í ṣe ọba Ghandi ń ló fi ìmáàmù jẹ, káwá ní pé báwọn náà láti wá fẹ́ lò. Ẹni tó fi ìmáàmù jẹ kí mọ́mọ́ lọ bá kọ́ lọ́ bá sí máàmù. Bàbá tó fi ìmáàmù jẹ lánàá tó jẹ́ ìfẹ́ máa jẹ́ ọba Jimá ẹ̀jẹ̀ wádìí kẹta Ọ̀làdùnní, wọ́n ti kú. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ mọ̀ ni pé ẹja àlàyé yín àga yẹn òun lẹ́fì mọ̀ pé kì í ṣe bàbá wa Afọlábí Ọláoyè ni mọ́mú bá fà ní mọ́mú gbé lọ kóòtù, gbogbo òlu ni. Torí àga yẹn ní fi yàn jẹ, orí àga yẹn bí àga ń àga ìmáàmù Ògbómọ̀ṣọ́, àga tó jẹ́ ti ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí mọ́sálásí Ògbómọ̀ṣọ́ yẹn, bó ti sọ àfà àtọ́lé di ìmáàmù, tó change orúkọ àfà, tó sọ ìmáàmù lóríire, tó sọ àfà di èèyàn rẹ̀, tó sọ di ẹni tìlú mọ́. Àga yẹn ní pàṣẹ, àga yẹn ní fìyàn jẹ. Ká ní pé báyìí bí wọ́n ti sọ ní sìn pé òun kọ́ ló fi jẹ, òun kọ́ ló fi jẹ. Àwọn àní aṣọ kódà náà nígbà tí ìmáàmù tí àwọn aládùn ti kú yẹn o, ẹni tó fi jẹnu àbí ẹsẹ̀ kẹsẹ̀ àfà àtọ́lé kó sí kí ni kó náà máa lọ, ẹni tó fi jẹ kó ti lọ yẹn, kí ìmọ̀ kí àfà ọba ọ̀sẹ̀ wa yan ẹni tiẹ̀ tó bá ṣèjọba, ọba ò ṣe bẹ́ẹ̀. Ẹ lọ yanjú ọ̀rọ̀. Àmọ́ tí ń ṣe mí ni pé gbogbo yín náà tẹ́ wá ń comment náà ní sìn, nǹkan ẹyọ kan ẹ dá mi lóhùn sẹ́. Ẹ bí ọ̀gá yín léèrè bẹ́yìn bá kéré sí ìbéèrè yẹn tẹ́lẹ̀ dáhùn tó bá jù lákàyè lọ, kí ni ọba ṣe fún àfa àtọ́líà tó fi gbé lọ kóòtù? Ẹ ń jẹ́rí simple arithmetic, simple question tó require answer. Tó ẹ̀rí ọ̀dà ní sìn gbogbo àwọn cases tí ìmáàmù gan file lọ sí kóòtù yẹn, ṣé ìyẹn ni wọ́n fà ní case tí wọ́n bá àfa nípa ìsọmọlé? Nígbà táwọn àfọ gbé case lọ kóòtù, ó sọ fún wọn kóòtù pé ọba ò lè yọ òun, ọba kọ́ ló fòun jẹ. Fúnra àfa àtọ́líà náà ní fẹnu ara ẹ sọ lẹ́yìn báyìí lánàá pé olóyè àfin, olóyè Ṣọ̀ún lòun náà. Àfa yẹn sọ ti pẹ́lẹ́ tẹ́lẹ̀ fún òṣèlóyè àfin, òṣèlóyè àfin wọ́n ṣe lè mọ́ mu lẹ́mọ̀ pé ẹ̀yin tẹ́ ń tẹ́lẹ̀ àfa ẹ̀ bá àfa sòtọ́ ọ̀rọ̀ gbogbo ẹ̀ pátá, onírọ́ ni yín, alábòsí ni yín. Ó yẹ kẹ́ bí àfa léèrè pé ọ̀gá wa tẹ̀ ń dá wa láàmú níjó ní ẹ̀ sọ fún apá ìṣòlóyè ọba, ẹ má kọ̀ǹfìsì wa mọ́, ẹ ó tún ní pé ọba ní nísìn tẹ́yìn náà jólè láàrin wọn. Ẹ má wo, ẹ má wo, ẹ má sì ní gbọ́ láì fi òsì ńlá ìní àfa àtọ́lé ọ̀bẹ ọba o lẹ́ẹ̀mejì àbí èmi ò sì ní àfa àtọ́lé wà útúbà àwọn àná kò da, útúbà yẹn da púpọ̀, ṣùgbọ́n tí àfa àtọ́lé tó ṣe tán láti ṣe tó bá ní kó ṣe, sàlámù àlèkè. Tí àfa àtọ́lé ò bá tí ì ṣe tán àti ṣe tó bá ní kó ṣe, ẹ gbàgbé ẹ mo tẹ́ ń sọ ẹ pé wọn lẹ́nu kankan ọba ìlú jẹ́, ẹnì kan ọ̀dàlúrú, ẹ̀yin gangan lélẹ́rìí ibú tẹ́ ń bà jẹ́ tẹ́ ń dàlúrú. Èmi ti ń jà, ẹ wá ní kí wọ́n yọ̀ǹda ẹnìkan kọ́ máa lọ láì tí ì rí di ọ̀rọ̀. Who does that? Bí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ níbo ni wọ́n ti ń ṣe irú ẹ̀? Àwọn Ayílára ò ti sọ Ayílára, àwọn méjì ni wọ́n kọjá lọ́dọ̀ ọba, kọ́mọ̀jà Ayílára wọn kọjá, àwọn míì náà ni wọ́n kọ́ ẹjọ́ lọ́dọ̀ ọba. Wọn ò dẹ̀ àwọn àkọ́kọ́ lẹ̀ rí evidence mú wa fún ẹ̀ńtọ́ pé ẹni yìí with full evidence tá a ní kì í sọ nílé wa. Ọ̀dà àfáà tí wọ́n accuse, proof ààrẹ pọ́nmọ́lé ni ẹ kò jù bẹ́ẹ̀ lọ. Àfáà ò ṣe tá àti proof ààrẹ pọ́nmọ́lé lòun àkọ́kọ́ nìyẹn. Àfáà ò ṣe tá àti remove case kúrò ní kóòtù, ó di méjì. Ẹ wá ní bẹ ọba bẹ́ẹ̀ náà bíù ni bẹ́ẹ̀ náà bíù bẹ́ẹ̀ náà bíù. Èmi lẹ́yìn sọ fún yín ọ̀rọ̀ tí kábíyèsí sọ pé àfáà sí wọn àwọn tí wọ́n wá sọ di ọ̀rọ̀ pé sọ yẹ kí kábíyèsí sọ̀rọ̀ yẹn kò àpapọ̀ tí sọ kankan tí wọ́n bú ni wọ́n ṣe wọ́n ra wọn ìyẹn ṣe bú ọ̀nà ti bú àfáà, àfáà náà ti bú ọba láìmọye ìgbà, ó ti bú ọba láìmọye ìgbà. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ followers náà ti àìmọye ẹ sì ń bú ọba dàárọ̀ yìí. Ṣé kìí sara wọn náà ni wèrè tó jẹ́ tó lẹ́gọ̀ọ́ yìí tí ń pẹ̀lẹ́ lárúgbó ọjọ́, sọ́rí ọ̀nà tí ń bọ ọ̀nàrẹ́bù onígò yìí. Ẹ lọ wo fídíò àfáà yẹn nígbà tí wèrè ó ṣe àwùsù náà, àwùsù ṣe lójú lẹ́nu wèrè. Àwọn tẹ́sí odùn láwọn kí kírun ẹ̀sìn tó odùn wọn lá, ẹ̀yin tẹ́sí odùn látẹ́ mẹ̀sẹ̀lẹ̀ ń darọ́ sọ́rọ̀ ẹ̀sìn. Ẹ́ bàbá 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 tó ẹ bó ṣe rí wèrè orí ó ti funfun tán. Bí wọ́n bá tiẹ̀ sọ̀rọ̀, ìwọ lọ ń bọ́ bá sọ̀rọ̀ tó ń sọ pé kábíyèsí wa ẹ wọ́n mọ ọ̀pẹ̀ bí eré ẹ gbálẹ̀, eré ẹ gbálẹ̀ gangan. Èmi wo èmi èyí sáfún response gbogbo yín o, torí mo rí pé ọ̀rọ̀ yín lérí yín ò yín fọ́ fún yín, ẹ̀ẹ́dẹ̀ ní kò sí ń tẹ̀lé sọ tí ó máa wà dákẹ́ fáàtì tá à ń sọ yìí. Àfi tó ẹgbẹ́ tá à ń sọ àbòsí là ń ṣe lókù, àbí tá à ń sọ kò rí bẹ́ẹ̀ lókù. Kódà àwọn kan sọ fẹ́mi láwọn tó jọmọ Ògbómọ̀ṣọ́ yẹn yẹn ọjọ́ mọ́kọ pé gbogbo ẹ̀bẹ̀ tí àbá àdọ́jà ń bẹ kábíyèsí yẹn jù fẹ́ẹ̀ ni. Mo dẹ̀ sọ fún yín pé case yẹn ti di méjì báyìí. Ọ̀tọ̀ ní case Ayílára àti àfà Tọ́líà. Case yẹn ló wà nílẹ̀. Tábà Tọ́líà bá jẹ́ pé àbí àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn yìí ṣe alágbàkó tí wọ́n fẹ́ kó àfà sí yọ́yọ́, tí wọ́n ń sọ fún àfà pé nìṣó àwọn èèyàn rẹ̀. Aláìtàláì case yẹn ò ní di báyìí. Case méjì ni, case Ayílára àti ìmáàmù ọ̀tọ̀. Fúnra àfà Tọ́líà ló tún gbé ẹrù ńlá lé rẹ̀ lórí. Sẹ́wọ̀n pé tí èèyàn bá tí Ọlọ́run bá fẹ́ mú yàn náà tẹ́lẹ̀, yóò mọ àwọn tí yóò fi máa ṣiṣẹ́ náà ni yóò mọ rí, yóò mọ fún àti ṣe. Mo sọ fún wa pé èèyàn tó bá pè kó pè sórí MTN number bí tẹ́ pè sí yìí ó mú. Hello.
Assalamu alaikum.
Wa alaikum salam. Ẹ pèsè MTN, mo ti fi nọ́mbà tẹ́ pèsè lẹ̀ kalẹ̀ sà, kálí bá gbọ́n dáadáa ní eléyìí níjà kan ọgbọ́n ni o. Ẹ pèsè MTN, mo ti fi sórí.
Ẹ lórí WhatsApp, lórí WhatsApp.
Mo wà ní online, mo wà ní live program ni. Fúnra bá Tọ́líà lọ gbé ẹrù ńlá lé rẹ̀ lórí. Very simple. Lọ sílé bàbá rẹ̀, ẹlẹ́yìnjú ẹbí bàbá yìí lọ pé wà tó lè. Ọlọ́run wà táwọn ẹmọ tó máa ń dùn mí ni òun ni pé Ọlọ́run ọ̀rọ̀ yẹn máa ń dùn mí gan pé lóde lọ sí family house yín lọ yanjú ọ̀rọ̀, the next thing ó dẹ̀ gbé wa lọ sí court.
Ẹ wà ní sọ̀rọ̀ níbi tọ́rọ̀ bá ń lọ. Ẹ tún wá wóró wóró ẹ ọba lọ́dà rí ọba lọ́dà ọba ń bá ìmáàmù jà ní ṣé ọba lọ́ Ọlọ́run wò ẹ kàn jẹ́ ká máa repeat ẹ̀. Wọ́n ní kókó làwọn fadití fadití. Jàmọ́ Ọláìtàn ó ní, "I'm still telling you fact today, nobody can remove Imam Àgbà Ògbómọ̀ṣọ́." Yes, mo ti gbọ́ tiẹ̀. Tí wọ́n bá ti wá yọ tóun náà jẹ́ àkọ́kọ́ tí wọ́n yọ, tí wọ́n bá ti wá yọ Ìmáàmù Ògbómọ̀ṣọ́, tí wọ́n yọ àfa àtọ́líà kẹ́ẹ̀kú àbí kẹ́ẹ̀dá ogunlẹ̀, wàláhì tàlá ẹni tó lọ ẹ̀wọ̀n nínú yọpọ̀ tó àná ti mọ̀ pé tó bá jọ́sí pé bá jásí pé yíyọ làfà àtọ́líà tí wọ́n yọ àfà àtọ́líà á sọ pé ẹ̀dá wà lálẹ́ á ti mọ̀ ẹ sì jẹ gbogbo yàtẹ́ tí Ọlọ́run ti ní kẹ́ mọ́ escape ti pẹ́ ẹ padà jẹ́. Àwọn tó wá ń tọ́ sọ yẹn pé wọ́n ní kò lè yọ, wàláhì tàláhì àṣìṣ ọba lè yọ àfa àtọ́líà tí ó sì kíní kan tí ó ṣẹlẹ̀. Ẹ sọ pé má bí àfa àtọ́líà kọ́ lọ wíjọ́ ní kóòtù, tó bá bí àfa àdá kọ́ lọ withdraw ẹjọ́ kò ní kóòtù. Ebi tí ó yẹ ká bá lè rí ebi tí ó jẹ́ kí àfa ò lè withdraw ẹjọ́ ní kóòtù náà ni pé ọba lè yọ òun. Ó ní bàbá wa àwọn tẹ̀sí ìlú ńkọ́, ẹ bá fẹ́ wàhálà ẹ mọ́ tẹ̀sí lúlù ẹ ń lu àwọn èèyàn, ẹ ń lu wọn lọ kóòtù, ẹ lẹ́wàá wàhálà ẹ gbà wọn lọ kóòtù. Àdìkọ́sì mi lọ́sibì kan níjọ́ tó ti kó lẹ́yìn ẹ bá kọ́ ẹ fojú àfa àdìkọ́sì mi yẹ́n ṣe àgbà fojú ẹ̀rọ ayé mọ̀ wọ́n bá mọ́tò àfa yẹn jẹ́. Àìmọye àfa, àìmọye ń tẹ́tí lulululululu yóò wá fẹ́ wàhálà ńkọ́. Káyọ̀ bẹ́ẹ̀ tí ń fa wàhálà yẹn, ó ní àwọn tí wọ́n jẹ́ ayélujára àtàwọn tó jẹ́ èèyàn ọba náà bá dìde wàhálà ní ogún ti ṣẹlẹ̀. Àìbẹ́ẹ̀ tí bá ti bẹ́ẹ̀ ti ń pèrò wàhálà sọba yẹn tí ọba lọ tẹ̀lẹ̀ kó bá yẹn tó bá náà bá fẹ́ retaliate ní ogún ti ṣẹlẹ̀. Ọba gan la kákí ló ní sùúrù, ọba ní kákí lẹ́ni olúwa pẹ̀lẹ́, ẹ̀yin gangan la bàlújẹ́ àdàlú tẹ́lẹ̀ bàlújẹ́ tẹ́lẹ̀ fẹ́ wàhálà lógún sọ̀nkọ́ tẹ́lẹ̀ tó wà fa wàhálà lógún sọ̀nkọ́. Ọba ní kákí gbogbo àdéhùn yẹn ti fà lógún sọ yẹn kọ́ sójú wa fọ́ ni. What are you telling us? Kí ṣe kó bóyá bí ọ̀rọ̀ tá a sọ àwọn tó àrẹ́sì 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 nípa pé wọ́n ní wọ́n sọ̀rọ̀ kan wọ́n gbẹ́ nìkan, wọ́n sọ̀rọ̀ kan wọ́n gbẹ́ nìkan táìsì ti bú ọba láìmọye ìgbà. Ìgbà táwọn kan jáde tí wọ́n kóra jọ tí wọ́n gbéra wọn ní ìlú ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n lọ àná sí pé ẹni bá bú ọba nísìn àwọn fọwọ́ òfin gbé ebi ló gbẹ dákẹ́. Ebi gbogbo ọ̀yẹ́ kí ní ẹ̀rí tó sinmi mi sì ń sọ wàláhì tàláyà sí tẹ́ ẹ bá bí apá àtọ́lá léèrè dọ̀la pé kí ni ìmáàmù àfìmáàmù àbá kábíyèsí sọ̀rọ̀ ṣe ọláòyè bàbá aláì àfá òní rí nǹkan kan wí wọ́n lọ́kọ̀ gbogbo àwọn onígbò lójú iná gbogbo wọn náà nígbà tí wọn ò ní tí wọ́n wù náà fi ń wí náà fi ń wá tàmọ́ wá tàmà ni wọ́n fi ń wí wórówóró. Èmi náà sọ fún yín àwọn kan yọ̀dà náà wáyé tí kábíyèsí yan ìmáàmù àfin wọn á ní òkè ìyẹn náà lánsà lórí kò sí dẹ́lẹ̀ bí àwa tá à ní fún lésì àfi tí ọba lésì ló kù. Ṣùgbọ́n ká ní tẹ́ ìbéèrè yẹn, ìbéèrè tó rí kwaya fún ansa ni wàlẹ́ àfún ansa tí ó sì ní jẹ́ ansa tí ó dààmú dání fúnra ní sẹ́lẹ̀ òwú ká tó máa dààmú ẹ̀kọ́ lọ sí fáìlì kan. Reason tí bàbá wa Ghandi fi yan ìmáàmù àfin fúnra afáàtọ́líyá ló sọ fúnra wọn pé àwọn kì í ṣe olóyè àfin àtúnfi lánàá tí mo tún gbọ́ iná lẹ́nu wọn náà kó má láyé kí ni pé olóyè àfin làwọn olóyè ọba làwọn náà ó di méní. Àáfà lóhun kì í ṣe lè máa mú àáfà sì ní ọba kọ́ ló fòun jẹ, ìlú ló fòun jẹ. Ṣe ẹ imagine ẹni tó ó sì ẹ̀yìn gbà yẹn náà wo gbà yẹn làwọn àáfà àgbẹ̀ ọba lọ kóòtù. So ẹni tó gbé mi lọ kóòtù ẹ expect kó jókòó tì mí kó máa ṣàdúrà fún mi, kí ni kó kí wá pé wá ṣàdúrà fún mi o tó sì gbé mi lọ kóòtù tí ń gbàyàwó rẹ ní ọ̀pá ó léèyàn ní ò gbalẹ̀ lọ́wọ́ rẹ ní ò ṣe kankan ju pé ẹ kú ẹjọ́ wá bá mi, mo sì ní ẹ lọ yanjú rẹ̀ sí tí wọ́n bá yanjú rẹ̀ sí. Ó tán. Ẹ̀yin lẹ́tún wá ṣe kí ni ẹ̀yin náà lẹ́tún wá ṣe lẹ́tún wá padà wá la ilaha illallah lọ yanjú ọ̀rọ̀ nílé bàbá yín ẹ sì gbé kábíyèsí lọ kóòtù. Ọba wa wò pé nígbà tí ìmáàmù tí yá sí pé ìlú yàn ẹgẹ́ bí pẹ́ẹ́dá náà òun ni tí ọba yàn gẹ́gẹ́ bí olóyè ààfin tí ó represent Islam tí ó mọ̀ jẹ́ representative mùsùlùmí gbogbo Ògbómọ̀ṣọ́, ó sọ pé òun ṣe olóyè ọba nísìn, òun ò sì lé òun ṣe lè máa mú torí iṣẹ́ táwọn máa bẹ ìmáàmù láàfin lójú pé ìmáàmù bá wa ṣàdúrà lọ, ìmáàmù abẹ́ ṣe àdúrà bí kan ẹ represent mùsùlùmí. Àbá àtọ́ lásìkò òun ṣe bẹ́ẹ̀ tóun bàbá wa Gandhi ò sì fẹ́ yọ ọwọ́ ìṣèjọba ọwọ́ mùsùlùmí kò ní ìṣèjọba wọn tó bá tó ń dákẹ́ náà èyí lẹ́tọ̀ máa padà pé kábíyèsí tó jẹ́ kìrìsìtẹ́nì mo pe mùsùlùmí dá sọ́rọ̀ wọ́n sì yẹn ẹlòmíì nígbà tó pé ayélujára náà nílé tí ìmáàmù kan tó yẹ kan ó yẹ pé ẹni tó máa pèsèntì ìlú nípa ọ̀rọ̀ ẹ̀sìn ọkàn wọ́n sì yan lómi láàfin, wọ́n yẹ lómi láìláì ẹ wá ní wàtàjà ayélujára ẹ wá ní wàtàjà mọ́mọ́ mi hello.
Ẹ lọ sórí ètò mo wà.
Orí ètò lẹ́wà ẹgbẹ́ mẹ́ta.
Hakeem látò Ògbómọ̀ṣọ́ ni. Hello, sir.
À ń gbọ́ yín sà, pẹ̀lú sà.
Olórí burúkú tó ń bẹ̀rẹ̀ sí bú kábíyèsí. Nítorí iṣẹ́ rí ìgbóhùn àgbà. Ṣé máa rí pé wọn kì í sọ nǹkan kan? Gbogbo wọn ó ní ṣe mo máa ń sọ every now and then divide and rule náà ṣe. Kábíyèsí sọ̀rọ̀ 2 hours 19 minutes. 2 hours 19 minutes wọ́n sọ gbogbo nǹkan tó fi sọ̀rọ̀ ìmáàmù rò pé wọ́n blog gbogbo nǹkan tí kábíyèsí sọ nípa ìdàgbàsókè ìlú àbá blog ẹ̀.
Wọ́n lè blog yẹn lórí ibú ni wọ́n.
Gbogbo àwọn ọmọ tán náà fún iṣẹ́ gbogbo everybody. Wọn ṣé mùsùlùmí gbogbo wọn oníṣẹ̀ṣe gbogbo ṣèbí wọ́n pé gbogbo ẹ̀ ọmọ tó bá ṣàtì níwèé ẹ̀rí ni.
Kò jù bẹ́ẹ̀ lọ, wọ́n gbádùn ni.
Pàtó lómi nìkan ló mú ṣoníṣẹ̀ṣe nìkan ló mú wọn sọ gbogbo yẹn o. Òun lẹ́sẹ̀ máa mọ̀ pé these people dey have exterior motive. Ìgbà yẹn wọn á wá máa kọ́ọ̀tì ẹ̀ àti ìgbà tó ṣẹlẹ̀ lọ́dún méjì sí court ẹ fi wọ́n sílẹ̀.
Tó ń tán lọ́dún eégún.
Wàláì.
Ṣèbí kábíyèsí bú eléégún àbí òbí eléégún?
Wọ́n bólégún.
Nǹkan kó má débi kan, kó má ṣe kìnnìkan kìnnìkan. Ṣe ti ráwọn eléégún ká post ibẹ̀yẹn báyìí, ká máa bú kábíyèsí? I watch it gbà náà in Ògbómọ̀ṣọ́. Kò sí nǹkan kan tí kábíyèsí afẹ́ ṣe tán bá ti gbé live. Even the minute kábíyèsí fi bú àwọn eléégún, ó ju iye minute kábíyèsí fi sọ̀rọ̀ tọ́líà lọ o.
Wàláì tàláì.
And if they did not even ask question about tọ́líà, ṣé kábíyèsí á sọ̀rọ̀ gidi? Then eléégún gan, wọn béèrè question lọ bí eléégún o. Kábíyèsí ló ń sọ̀rọ̀ gbogbo ọdún tá a máa ṣe ní December. Wọ́n fi sọ̀rọ̀ lọ bí eléégún pé eléégún kan má débi, kí nǹkan kan má ṣe kìnnì kan. Èmi ò rí eléégún kankan, mi ò tí ì oníṣẹ̀ṣe kankan tó kó bú kábíyèsí láyìn. Anybody ò gbé òun ní ọmọ àlè fi yàtọ̀ sọmọ ọkọ. Kò túmọ̀ sí pé gbogbo nǹkan tí kábíyèsí sọ yẹn náà nípa àwọn oníṣẹ̀ṣe yẹn, kò túmọ̀ sí pé gbogbo ẹ̀ náà nínú wọn dùn mọ́. Know the right corners to go to and they know how to even talk with kábíyèsí pé ẹjọ́ sáà, báyà wọn lè débi, báyà wọn lè débi. Bó ṣe yé mi mọ́ lọ́gbọ̀n ọmọdé mi.
Ẹ ṣeun gan.
Ẹni tí wọ́n bá sọ̀rọ̀ bíi 10 minutes láì tiẹ̀ béèrè question lọ́dọ̀ ẹ̀, táwọn Yorùbá máa jẹ́ wọ́n wá béèrè question lọ́dọ̀ ẹ̀, wọ́n dẹ̀ wá sọ̀rọ̀ tí gbogbo mọ̀ pé kábíyèsí ni bàbá wọn. Bí ìjọ tí kan chairman jáde tán o, then ọmọ àlè tí wọn bí l'Ógbómọ̀ṣọ́ ti wà ní Ògbómọ̀ṣọ́ ni sọ sí lámì mo sì lè sọ sí. Tó tẹ̀ wá tó bá ti wá ti jẹ rèé àpọ́dún 10 ní dání ká sọ pọ́dún 9.5 àṣeyọrí tá a ti ṣe l'Ógbómọ̀ṣọ́ ti ṣe ń wò ni ká sọ kí gbogbo ayé gbọ́.
Wọ́n ìrísí.
Then ṣé ẹ̀ṣẹ̀ náà fi lé chief imam wa ti tẹ́lẹ̀ jáde? O lè send fídíò ibi tí chief imam yẹn ti ń sọ pé tó bá ń dárúkọ wọn bá kábíyèsí ni níwò títí di ìsìn gbogbo ilé ò ṣe bẹ́ẹ̀. Imperial Majesty lọ́bẹ̀ lẹ́yìn a nílẹ̀ bàbá tèmi o, lọ́ba ìlú bàbá tèmi, self imposed ní kò sínú gazette. We have only three His Imperial Majesty in the whole of Osun State: Ọba Ìjẹ̀ṣà, Ọba Iléṣà, ilé ìlàtọ̀ ní Ọ̀fìfẹ́. Wọn náà ló wò fún òun lè darapọ̀ mọ́, but still they give him the regard with everything he did. Everybody is believing pé òun náà tó bẹ́ẹ̀. Ọba bíi 27 ló wà lẹ́yìn. Different case. No, lẹ́mi ò tí ì rí ará ìta sí ọ̀rọ̀ Ìwòrí erújú tó ló sà.
Wọ́n àwọn ọkùnrin sà, à ń gbọ́ yín sà.
Erújú tó débi wípé àwọn wọn wá lọ háyà èèyàn. Thank God is my father's town. Wọ́n wá lọ háyà èèyàn táwa gan mọ bó ṣe ń lọ gbogbo ẹ̀. Tọ́ba gan sì fẹ́ lọ rẹ̀ gan sọ pé àwọn kan pè ń lórúkọ lónìí pé boy lòun yé today and this and that, and this king is very different. Ọba tó ṣomi fún lù.
Àbí?
Ẹ approve báyà institute kan even at federal level fún Ògbómọ̀ṣọ́. Is it not last week or today? And all these achievements báyìí, wọn rí gbogbo ẹ̀ náà, religion rí táwọn ṣèlú mùsùlùmí lẹ́yìn. Èmi báyìí, Christian lèmi ń ṣe, ẹ̀yà mi mùsùlùmí ni wọ́n tó ní o mọ̀ wọn, but still we know the development that is going on in town. But sir, àwọn ilé iṣẹ́ ẹ̀sìn náà wá ń ṣe àpò wọn ń ṣẹ̀sìn ara wọn.
Wọ́n wọn.
Then I think it's time tó yẹ pé a máa ní àwọn náà máa sọ pé ah, kíní kan ẹ gbogbo fídíò kan post fídíò 3 years ago, wọn máa post ṣe gbogbo ẹ̀. Ẹ bí sọ pé ẹ béèrè ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, is that too much to ask?
Àbí náà.
Tó ti gbogbo ara ìtàn tó lè máa sọ ẹ̀ kò ronú àtúbọ̀tán. Àwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn náà, wọ́n mọ̀ pọ́n ń lò wọ́n ni lọ́jọ́ làwọn lè rẹ́kàn pẹ̀lú wọn. Sàtó bá pé ọ̀rọ̀ tí mi ń bá yín sọ yìí tán yìí pé àjọba amúté tiẹ̀ lọ́jọ́ iwájú máa fi ń ṣe yẹ̀yẹ́.
Wàláì, bẹ́ẹ̀ ni.
Ìfún fídíò mi, mo ra káàdì, mò ń pè yín bọ́rọ̀ ṣe rí lọ́kàn. Fíìmù làwọn people ń shoot o, they are shooting film, fíìmù náà.
Wọ́n ń yaṣẹ́ ni.
Wọn ò dẹ̀ dé court, fíìmù wọn ò dé court. Kàbí sọ́ra báyìí kò ní sinmi mọ́, kò dẹ̀ ní ní sinmi.
Àmì o.
Ẹ máa rí pé everyday báyìí wọn orúkọ ní sùn ní ìlànà máa post different video, wọ́n fi ṣe apá wa, fi kìíní pápá wọn, ẹ bá ṣe máa gbóbi ajáde every 9 9 minutes. Ṣẹ́ni tó lálàáfíà nìyẹn lọ́rọ̀? Ẹ máa mọ̀ pé ṣé owó náà ń ṣe script ni ṣàṣẹ yìí lè ṣerú ẹ̀, ẹ lè ṣerú ẹ̀ every 30 minutes, ẹ máa sùn. Ojú ayé ilé kò lójú ayé ọmọ, ṣé èèyàn gidi nìyẹn? Ẹni tó ti lògùn ẹ̀ mógbó torí gbogbo wọn ò pè bọ́sà ẹ já máa wò wọ́n. Èmi mọ̀ ṣe kábíyèsí tó dákẹ́ tó ń ṣe kábíyèsí tiẹ̀ sọ̀rọ̀ báyìí lára ń ta wọn, ta ló wá ń gbó? Táwọn ṣáà àwọn kan náà ń gbó báyìí, but audience náà ń wá from other town, wọn ò dẹ̀ lè rí Ìwò gan fún àwọn tí wọ́n ti fẹ́ rí bí Ìwò bí gbogbo àwọn gan ò lálàáfíà.
Wàláì. Wọn ní sinmi.
Àfi tá a bá sọ síta tolúwo gan ba lọ́wọ́lọ́wọ́. Èèyàn kan jáde ńlọrin gan báyìí tó ń sọ tó gbà lọ́wọ́ ní gbogbo ẹ̀ ò níyanjú. Àfa kan nílọrin náà, mọ́tò tó gbé wọlé, I was there. I knew that coming with the colour the afa even mentioned, and the afa mentioned àwọn tẹ́lẹ̀ tí wọ́n audience nìyẹn o. Àwọn gan ìṣòro ayé tí wọ́n gan tó wọ́n mójútó. Sàwọ́tọ̀ ọ̀rọ̀ mọ́ sọ fún ẹ fi wọ́n lẹ̀, gbogbo bí tán sá lọ bá fẹ́ gbé jẹ̀yàn lọ́mọ bó ṣe ń ṣe, gbogbo bí tán sá lọ wọn, àwọn yẹn gan ìṣòro ayé wọn wọ́n ṣe ràn ẹ kú ètò.
Thank you very much, sir. Ẹ ṣeun, adúpẹ́, ẹ kú gbogbo kò ní bàjẹ́ fún yín. Ẹ ṣeun gan. Ma o wa máa enjoy yín wá ti sọ̀rọ̀ bá ti pè wọlé báyìí, máa enjoy, máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tó bá sọ tí ó sọ̀rọ̀ tó make sense. Mo ọ̀rọ̀ tí dá sí pé láìláì sẹ́rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò le. Mo fẹ́ pè yẹn kan bí ẹni ẹ̀wọ̀n láì nísìnyí. Sẹ́rí ẹ jẹ́ máa love program, ẹ máa like ẹ̀, kẹ́dẹ̀ máa share rẹ̀. Mr. Ajani Ọláìdé Bandit. Bàbá tó sọ̀rọ̀ tán yìí, ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ tó ní kìmí ni. Mo ń pè ẹni wọ́n fẹ́ pè ẹ̀kan tó ní nínú àwọn tí wọ́n nífẹ̀ẹ́ àfàtọ́lẹ́yà ni. Gbogbo like ẹni náà púpọ̀ tó ẹnìyẹn wọ́n sọ̀rọ̀ with maturity. Mo gba nọ́mbà ẹnìyẹn bọ̀, mi ò láǹfààní àti padà pẹ́ ẹnìyẹn torí mo busy bákan. Ṣẹ́rí ọ̀rọ̀ yìí kò le. Tí ẹ bá fẹ́ kọ́rọ̀ yìí tí ẹ bá fẹ́ kó di wàhálà, àkọ́kọ́ ni pé ẹ̀yin tẹ́ ní tọ́ba ẹ sọ pé ọba wọn ṣe tí ẹ ń jà fún àlàáfíà ìlú, ẹ máa gbọ́ o, àlàáfíà ìlú ẹ̀ ń jà fún. Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀ ni. Mùsùlùmí lèmi, bàbá mi mùsùlùmí, mùsùlùmí ni mí, mùsùlùmí ni mí, mùsùlùmí làwọn ayára. Tí a bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀ ni. Kí nínú ọ̀rọ̀ ẹ̀sìn ó láǹtà lè dá sí mẹ́. Tọ́rọ̀ ẹ̀sìn bá délẹ̀ láwọn levels kan ò ní pé àwa yìí tọ́fẹ́ sí tọ́fẹ́ yanjú ọ̀rọ̀ ẹ̀sìn tó mọ̀ sọ nísìn, ẹni tí wọ́n kọ́ pé náà ní ìmáàmù tó bá jẹ́ ìmáàmù tí ìyẹn. Ṣùgbọ́n tí bá ti ń jẹ́ ọ̀rọ̀ ìlú, àlàáfíà ìlú, a gbọ́dọ̀ jọ reason. Ẹ má jíṣẹ́ rí, ẹ wo nísìn, wọ́n ń jà ní Ísírẹ́lì, wọ́n ń jagun lọ́wọ́ nísìn. Sọ́yìn kí ni kalẹ̀ mọ̀ afa tó bá níyàn ó mú ni ọmọ rẹ̀ ò ní jẹ́ tíyà o. Gbogbo ìlú tó wà ti sí ìtẹ̀síwájú tí ò sí àlàáfíà, ẹ̀sìn gan ò lè rinlẹ̀ ńbẹ̀, ẹ̀sìn ò lè dún ṣe. Àfà tí ogun bá ṣẹlẹ̀ nísìn lọ́jà arógun, tí wàhálà bá ṣẹlẹ̀, wàláhí tàláhí, ẹ̀ tí wọ́n bíyàn kan dá tẹ́ lọ kí mọ́ṣáláṣí.
Ẹ kálukú kírun, wọ́n wulẹ̀ lago ní pé kálukú ẹ kírun lẹ́yìn o, ẹ má lọ kírun láṣẹ, kírun lẹ́yìn o. Bọ́ọ̀dì ọba dùn bí ìgbẹ́ni lórí ẹ jẹ́ apá ọ̀rọ̀ ẹ̀sìn tì. Nígbà tí kọ́kọ́ ni pé nígbà tí aláǹjà fún ẹ̀sìn tá àjà fàlàfíà ìlú, tẹ́sìn bá yanjú tán tí ìlú bá bàjẹ́, ìbúlẹ̀ ti sẹ̀sìn. Nígbà tí ìlú dá làwọn kan wá láti wá kó mọ́sálásí sínú ìlú kan. Nígbà táwọn tí wọ́n gbé Islam wọ́n lọ́gbọ̀n sọ pé wọ́n bá ogun tí wọ́n jagun lọ́wọ́ nílùú yẹn, sí wọ́n lè wọ bẹ̀ pọ́n gbé mọ́sálásí àfẹ́ gbé Islam lọ síbẹ̀. Ebi àlàáfíà wà nílùú yẹn, ìlú yẹn wà peaceful, ìlú yẹn wà nọ́dà, àwọn aláṣẹ ẹ̀bẹ̀ dá púpọ̀. Ó ní àwọn mùsùlùmí fi ráyè gbé ẹ̀sìn wọbẹ̀. Ebi nìkan ni wọ́n ń ṣe lóògùn sọ tẹ́lẹ̀ kí Islam tó bẹ̀, kí Kìrìsìtẹ́nì tó dé. Ẹ wá wọ̀rọ̀ kan tí bàbá sọ nísìn ní ìjọ tí àfa bàbá ọba Ghandi Afọlábí sọ̀rọ̀ máa fàtọ́ yá iná nítorí sọ́ọ̀sì tó ṣẹ́jú 5 ọ̀rọ̀ ló sì débẹ̀. Bàbá òdìdí ìmọ̀ràn àfàtọ́lé amánu lẹ́ẹ̀kan bàbá sọ pẹ̀lú tọ̀rọ̀ tọ́lá nítorí wọ́n rán ju pé ọ̀rọ̀ mọ́mọ́ ògùn sọ̀rọ̀ sáwọn jẹun àwọn ìmọ̀ sọ pé àwọn wá kírun mọ́sálásí àwọn oníkírun nígbà sọ pé òun sì ṣe àwọn olè bá ọba tèmi ṣe ọba kúrò fún jẹ làwọn fi yẹn mọ́mọ́ àfin. Ẹ tí wọ́n bú ọba pé wáyé ọba yọ mọ́mọ́ àfin yẹlẹ́ kọ́ bó ṣe kọ́bọ́ nísìnyí gbogbo tẹ́lẹ̀ kọ́ bó ṣe ni pé kọ́bọ́ ní ìmọ̀mọ́ àfin kọ́ yọkù ọbọ̀ lè yọmọ torí kílẹ̀ ìmọ̀mọ́ àfin ṣe lọ́kọ́ bí yọ. Àbá àtọ́lé ni kẹ́ ẹ jẹ́ kí wọ́n lọ ẹ wo ọ̀rọ̀ tábàtì aṣọ lánàá yẹn. Alhamdulillah. Ká ní ọ̀rọ̀ báwọn làáfàá fi bẹ̀rẹ̀ látànà ọ̀rọ̀ tútù ó ṣeé ṣe Ọlọ́run ti yanjú ẹ̀ tipẹ́. Ẹ̀yin ẹ̀wọ̀ àti àlùtùwà náà, ẹ̀yin olóyè ọba, olóyè ọba làwọn náà, ẹ̀yà ṣe dáadáa, ẹ̀yà ṣe kókó níta máa gbẹ́lẹ́nu lórí kútùbà nù kí ṣe pé kábíyèsí ẹ̀lẹ́ ń dà wọ́n láàmú kábíyèsí gbogbo oyún náà ó jẹ́ nǹkan tó bọ̀rọ̀ jẹ́. Ẹ̀yin fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀ ni. Àkọ́kọ́ nu gbogbo àwọn tí ìwà sí Ògbómọ̀ṣọ́ tẹ́rí tí wọ́n ń dá sí ọ̀rọ̀ yìí nígbò tí yẹ kí wọ́n dá sí káàtì ẹ̀ ní lóòótọ́ lóòótọ́ ìmáàmù àfà ìmáàmù kábíyèsí ọba Ghandi àti àfà àtọ́lé àti ẹ̀ ní mùsùlùmí tí wọ́n ní ọ̀rọ̀ tí wọ́n fa tóòtọ́. Ìwọ tó bá jẹ́ ọmọ ìlú wọ́n ní ẹyẹ lẹ́kọ̀ọ́ tó bára wí aláta kan ní wá sọ̀rọ̀ kọ́mọ wá bú ọba ìlú rẹ̀ kọ́mọ wá sọ pé ẹni tó wù náà tó bọ́ sí nífẹ̀ẹ́ máàmù tó wù náà dà báwo bá làwọn bọ̀ mọ̀nà. Àwọn àbí wọ́n pé ṣé wọ́n lè lọ yọnu sí ọ̀rọ̀ ìlú wọn, wọ́n lè lọ yọnu sí ọ̀rọ̀ ìlú wọn níjọ́ rẹ̀ ti gbọ́ káńsọ̀ Abẹ́òkúta rí tẹ́lẹ̀ ìbùkún sáyọ̀ dákẹ́rẹ́ Ògbómọ̀ṣọ́ tí ń ṣe rí nítorí ẹ̀ kò sí nísìnyí ọwọ́ làwọn kan nísìnyí kò nísìnyí mọ́ time to time ní post bí mo ṣe wà nísìnyí ẹgbẹ́ mo sì kọ́ pé máa sọ níta bẹ́ẹ̀ ni mo tún bí sí. Tá bá fi òru wa ṣàìsùn, a máa fi ọ̀sán wa dáhùn yẹn lónìí, a máa fi ọ̀sán wa àwọn sẹ́kọ̀ọ́ kan òun láfọ̀sán wa jẹ́ kò sáyè fẹ́ anybody. Bí mo ti wà ní kọ́ọ̀lù wọlé fóònù mi nísìn ó tó márùn-ún láwọn ṣe kí n àtẹ́ǹdì sí. Ṣùgbọ́n Ọlọ́run pé ọlọ́rọ̀ Ọlọ́run lóko tó bá ti lò dé bó ló ti bá sẹ́ẹ̀ máa wá máa sọ̀rọ̀ kábíyèsí ọba Ṣọ̀ún àwọn aláwájọ́ mọ̀ ìlú òní jáde ni. Ẹ wo ògo lọ́rin ni ẹ̀yẹn kan wí ọ̀rọ̀ kan pa nípa ọba Sùlùgàmbàrí Ṣéwù ọba lọ́rin wallahu yasmuka minan nas la takafu dákọ̀ lákàṣọ la hawla wala quwwata illa billah. Ẹ̀yẹ sọ̀kan pa wọn táwọn ọlọ́rin wà níyàwó ìmọ̀ yín lọ́wọ́. So ẹ̀yin wá expect káwọn lérí bú kan lù kan kẹ́ máa wá bú Ṣọ̀ún ọba àlù tiwa káwá dákẹ́ nítorí pé iná nífẹ̀ẹ́ ìmáàmù. Kò possible now, it's not done that way. Àlè ṣe èmi yí ara mi ò tẹ̀lé ara mi ò lè gbé ní sọ́mà ẹ̀jẹ̀ yẹn máa ń dé máa ń wò mí pé ẹ̀jẹ̀ wọ́n ní blood is thicker than water. So láàfin lè bú àwọn alágbàpọ̀ yìí tábà sí alágbàpọ̀ kan tó sọ̀rọ̀ nípa Ògbómọ̀ṣọ́ níbi tí ó ti da gbogbo wa àtẹ̀jẹ́ lólùfẹ́ ìbá fàtọ́líà ló yẹ kẹ́ ẹ jẹ́ kó yọ pé má dá sí kọ̀ọ̀kan wọ́n ti lu yín bẹ́ẹ̀ ni àwọn àpá wọn jà ṣùgbọ́n àbẹ́kọ̀ dá sí tí a bá tarí ayé lọ́pọ̀ àárín lọ́pọ̀ àní ìrìn àlọ́wọ́n wọn. Kò sí ọba ìlú kan tá a máa rí fín bí ọba ìlú wo ti di pé wà kíní kan ẹ ká sọ̀rọ̀ ọba ìlú wo pé kíní kan ká sọ ká wọn dá sí ni ìlú wo ni òní tí wọ́n rán nísìn ìlú wo ni òní tàlẹ́ tí wọ́n fèsì tá a dá sí ni. Ẹ̀rí ẹ̀wọ̀n kan ọmọ Ìlọrin kan rẹ o mísì Gàmbàrí ó ní ṣé wallahu yasimuka minan nas la dákàfù dára wala takasha wala hawla wala quwwata illa billahi azim kéèyàn máa pọ́n ọba ìlú rẹ̀ lé báyìí. Wọ́n jẹ́ kó yé wa pé kò sí bẹ́ẹ̀ ti rí àwọn ọba lọ́ba tiwa táwọn náà wá ń pọ́n ọba wá ń pọ́n àwọn ọba wa lé irrespective of religion pé ẹ má sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn ẹ má jẹ́ àtòrí ẹ̀sìn. Ẹ jẹ́ rántí pé ìlú Ògbómọ̀ṣọ́ ó contain ẹ̀sìn mẹ́ta: mùsùlùmí, kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe. Kì í ṣe mùsùlùmí nìkan ló ní Ògbómọ̀ṣọ́ o, kì í ṣe mùsùlùmí nìkan ló ní Ògbómọ̀ṣọ́ o. Lànà tún wọ́n gẹ́nà àdá ṣe ń lù bí kan wọ́n bọ̀ mí ní Ìlọrin bó ti ṣe ń lù Ìlọrin, Ìsìlámù ló ń control Ìlọrin. Gbogbo olóyè náà sì lé olóyè ẹ̀sìn ni wọ́n. Àwọn onílọrin kò sí tí ń jẹ́ ọ̀tún, kò sí òsì, kò sí kíní kan. Ẹ̀kàn máa rí balógun Fúlàní, balógun Ajíkòbí, balógun Gàmbàrí, balógun kítúni, balógun àwọn tó wọ́n ti lóye tí wọ́n nìyẹn bọ́n ti ń ṣe ń lọrin nù. Ògbómọ̀ṣọ́ ilé kọ̀ọ̀kan ni wọ́n ní oyè tí wọ́n dogun ní Ìlọrin náà bá sí balógun Gàmbàrí, balógun Gàmbàrí àwọn ilé ni wọ́n jẹ́. Kò sílùú tí ò ní. Tó bẹ́ẹ̀ sì ni wọ́n nígbà. Bẹ́ẹ̀ ni wọ́n nígbà kẹ́ẹ̀rí ọba àlú wọn fún láyé. Lókùnmọ́sọ ìkan náà, Ògbómọ̀ṣọ́ ìkan náà lẹ́lòmí ó ti bọ́ social media lẹ́mọ̀ bú ọba ẹ kọ́lá gẹ̀lẹ́mí tó ń kọ́ wípé inú gbó ni adẹ́tẹ̀ ni àjẹnú gbé ẹ̀wọ̀n kan ẹ̀yin tẹ̀sí jọmọkọ̀ Ògbómọ̀ṣọ́ ẹ̀sìn tó ń wòran ẹ̀yin náà sì ń bá wọn ṣí àkùnkùn nǹkan bẹ́ẹ̀. Ògbómọ̀ṣọ́ iná lọ́ba ti lọ́wájú mọ́ṣáláṣí làwọn kan ní ilẹ̀ ọba Ghandi lóko. Láyé kí ló dé? Ọba kan wàá sọ̀rọ̀ níjọba sì wàá sọ̀rọ̀ yẹn ọba sọ̀rọ̀ àwọn eléégún even nítorí àwọn eléégún gan tó sẹ́yìn mùsùlùmí yẹn tó ẹ̀yà wèrè gan o àwọn mùsùlùmí àyà torí ló dé ní Saudi tí wọ́n ti lẹ́sìn tó pé àwọn ibẹ̀ gan ni wọ́n ti ibẹ̀lẹ̀ ibẹ̀ gan láti ń jọ pé pọ̀ àwọn ni wọ́n darí nínú ẹ̀sìn gan àwọn gan respect ìlú wọn àpáàtì ẹ̀sìn. Ìwọ lọ Saudi ló bọ́ lọ sí pé mùsùlùmí ni ọkọ lọ tẹ ojú lu wọn mọ́lẹ̀ tó máa tó wà ní sẹ́wọ̀n. A gbọ́ pé wọ́n dá afá kan padà ní Saudi ní òní gbàgbé kọ rẹ̀ ṣé ṣìkà ló kọ rẹ̀ náà ṣé wù kan báyìí ẹ̀ mọ orúkọ ṣé wù Haúsá ni ẹni bá rántí orúkọ ẹ̀ tí wọ́n dá padà ní Saudi tí wọ́n jọ kó sáàjì yẹn ẹ̀rọ mi létí orúkọ ẹ̀. Saudi dá padà pé máa padà lọ́lé àgbà kó sáàjì tó yẹ fẹ́ dá padà nígbà tí wọ́n dá padà ìjọba Nàìjíríà sì wá jagun kẹ́ni ara o àjọ níní o Ẹ lè dá padà o, yóò ṣe ẹ̀sìn no oníkálukú ló ní bọ́ tí ń ṣe ń ṣe lù wọn. Ah, bí a yíyan máa jẹ́ ìpè tí máa gbà last o, kí kó àtàwọn kọjọ́ ti lọ ni o. Hello, hello.
Tó.
Yes sir.
Yes sir. Ìbéèrè kan mo máa fẹ́ béèrè.
Yes sir.
Máa tẹ gbé sójú screen. Pé kábíyèsí Agùnmánìyè. Wọ́n wá bá ń béèrè lọ́wọ́ àwọn tọ́líà tó ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Sọ́lè sọ pé bàbá tọ́líà Agùnmánìyè kínú ẹ̀dùn.
Lọ́ba tán, lọ́ba tán.
Ṣé wọ́n lè sọ fún kàbí sọ̀rọ̀ pé bàbá Agùnmánìyè? Ṣèbí tọ́líà ìṣàṣe bàbẹ́.
Bẹ́ẹ̀.
Wájú lọ kò lè gbógun ọdún lọ́wọ́ ẹ̀ dípò dípò kò gbà tó bẹ́ẹ̀. Ọdún 10 tán lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìtọ́líà yẹn ló ń pariwo ní òní ìsinmi yẹn. Ṣé wọ́n wá lè sọ wípé tọ́líà Agùnmánìyè ti ẹ̀dùn? Tẹ́lẹ̀ mọ̀ pé lórí burúkú ni gbogbo wọn.
Wàláhì.
Ṣé èèyàn lè sọ fún mi pé bàbá ìyá Agùnmánìyè dípò dípò ọba ìlú His Imperial Majesty? Kí yóò mọ̀ nǹkan ṣe? Ẹ ṣe máa mọ̀ bí ọ̀rọ̀ tí kábíyèsí sọ, kí kábíyèsí tó lè sọ ọ̀rọ̀ yẹn, ṣèbí ẹnu wọn bá tí kábíyèsí sọ láàrin ìṣẹ́jú 2 yẹn, ṣèbí òun láti rí gbogbo àwọn àṣírí wọn yẹn. Ẹ̀yàn kan sọ pé ẹ àgbà ń sọ̀rọ̀ kù, ṣé tábà bá gbọ́rọ̀ gbọ́rọ̀ náà, àgbò ní jẹ́ káwọn ọmọdé mọ nǹkan tó ń ti gbọ́ ikú wọn fi látọ̀ nípa àbọ̀ àgbò gbọ́rọ̀ tó fi lọ ilé ẹjọ́. Ẹnu.
Àwọn à ń gbọ́ yín fa kétékété là ń gbọ́ yín.
So àgbò gbọ́rọ̀ tó látọ̀ nípa àbọ̀ gbọ́rọ̀ tó fi lọ ilé ẹjọ́ tí àgbà fi sọ̀rọ̀, àgbò rẹ̀ sọ̀rọ̀, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àgbà ni o.
Àgbà sì fèsì.
Wọ́n àgbẹ̀ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ sí wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ṣẹ́ rántí ìgbà kan kí lorúkọ ẹ̀ wá, wọ́n sì tẹ̀lé orúkọ Muslim group yìí.
Àwọn arábíkà.
Ìdílé tí gbogbo wọn wá, ọdún tí iṣẹ́ Àmọ̀tẹ́kùn Oòduà gbogbo wọn táwọn náà ti gang up, wọ́n ti lọ ilé ayé fídíò. Then you know these people on a good day, bàbá tẹ̀ máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹ kó jọjọ́ kejì. Ṣe fídíò ibi báyìí láwa o, ibi báyìí la ṣe ní Àmọ̀tẹ́kùn náà ni. Ìjọ tí wọ́n lọ ilé ayé rárá náà tó lọ́n da gbogbo ẹ̀rù ọjọ́ Friday náà ní tọ́mọ̀ gbogbo yẹn àti lọ mosque. Then you should know there is more to this thing.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ah, nínú nǹkan tó ṣe bí èèyàn kan sọ̀rọ̀ tán sìn láti wò bí nínú ni pé kábíyèsí ṣe program 2 hours 20 minutes, èèyàn kan ló bẹ̀rẹ̀ question, kò ju ìṣẹ́jú 2 ó fi sọ̀rọ̀ nípa lèmọ́mù wọn ìmáàmù ìṣòlófin àfìṣe bọ́ fáwọn ó ní mò ń sọ àwọn èèyàn wò wọ́n báyìí, wọ́n ń dunnú, orí wọn wú bọ̀ wíwò tán wò wọ́n ìwẹ̀ gan ni ìwèrè dùn wò lọ́jà pé wọ́n rí massive tó ń tẹ̀lé wọn. Everybody báyìí fíìmù náà ṣe ń wò, nítorí everybody ń wò pé ìgbésẹ̀ rẹ̀ kábíyèsí ṣe kábíyèsí dẹ̀ mọ̀ nǹkan tó yẹ kó ṣe fi dẹ̀ máa ṣe, ṣùgbọ́n kábíyèsí ṣe ń wò náà ni. Yàmà àwọn ọba kan wà tó jẹ́ pé irú olúwo báyìí, òun báyìí ẹ fẹ́ ẹ̀kọ́ lágídí. Àwọn kan wà tó jẹ́ pé they always come with clean hands when it comes to equity.
Ọlọ́run.
Equity ni kábíyèsí fẹ́ ṣe o. Ó sọ̀rọ̀ everybody, even àtàwọn tó ń tẹ̀lé gan sìn gan bábá tiẹ̀ rí wọn lọ́la, àwọn tó ní lè mú. Irú chief kò tán ní báyìí, even majority of us, 70% of us in Ìwó, pé àmọ̀ pé tọ́ba làṣẹ ni, we are not happy about it. I'm not a Muslim, but àmọ̀ pé tọ́ba làṣẹ, gbogbo wa gbà fọ́ lọ́bọ̀ ilé ara àwọn tó ń tẹ̀lé àtòkò olùkọ́ tó sọ pé akọ́nilọ́gbọ́n, akọ́ni ẹ̀gbọ́n mi ò fi ẹ̀mọ́ nǹkan tó máa ń pè rẹ̀. Ọmọ ọdún mélòó ni tó ń kọ́ni lọ́gbọ́n? Ilé ìwé Kọ́ni bá ṣe ń ronú.
Akọ́nimọ́sẹ́ ń ronú. Ẹ̀ tó ní ronú.
Bá ṣe ń ronú. Tọ́jú sì ronú ilé bàbá ẹ̀, gbogbo ìrònú tó ti ní ló ti fi rí ẹ ló sà.
Ah, pẹ̀lú yín.
Ìyẹn máa sọ pé akọ́ni bá ṣe ń ronú. Ẹ wo gbọ́dọ̀ ẹ ìmáàmù ẹ má fèsì, ìmáàmù ẹ má fèsì, ká ní ìmáàmù ọ̀ngàn.
Kò yé mi.
Akọ́ni bá ṣe ń ronú, ó ní wà tútù, ò ní nǹkan kan, ìwọ wá ń kọ́yàn bá ṣe ń ronú. Gbogbo ìrònú tiẹ̀ láyé yìí, àwọn mélòó lòun ti ṣe ló ti ṣe consultancy fún táyé wọn ti nítumọ̀ tó nǹkan fi jẹ́ ní akọ́ni bá ṣe ń ronú tẹ́lẹ̀ mọ́ iye àwọn wo lórí burúkú èèyàn. And nǹkan tí kábíyèsí sọ is very germane. Ogun ẹ̀sìn náà fẹ́ dálẹ̀ because some people will living alongside with that kind of a man. Pẹ̀lú bá ṣe àwọn náà ń kọ script fún wọn, ọpọlọ wọn ò gbé. Ó ní iye comment tí mo ṣe ra, mo ṣẹ̀ṣẹ̀ ń kó òyìnbó gan, ìkànnì wọn gan sọ wípé ẹ kì í sọ̀rọ̀ òyìnbó là ń sọ, ọmọ Yorùbá ni wá, nígbà tí ò lè dòyìnbó kọ. Àwọn náà dẹ̀ sọ PhD, PhD náà wá, ẹ lè PhD náà wá, ayé tiẹ̀ ò nítumọ̀. Ẹ lọ wo gbogbo péjì kàbí sọ̀rọ̀ abẹ́ bá kó òyìnbó sí, á máa ṣe edit ẹ̀ bẹ́ẹ̀ mẹ́fà ní àwọn náà ṣe máa bá edit ẹ̀. Báwa screenshot ẹ̀ send ẹ̀ padà sí wọn, ìgbà yẹn láṣẹ máa sọ wípé wá kì í sọ̀rọ̀ òyìnbó là ń sọ. And look at them and they are shouting PhD, PhD náà. Òun náà ló ń ṣe fídíò kan ẹ àfáà tí wọ́n sọ wípé PhD náà wá kìíní kan kìíní kan even before the selection. That means wọ́n ti perfect a lot of things, and the afa is not even guilty based on the video tẹ́mi gbọ́, because he doesn't even know anyone, despite the fact ìgbà tó mọ̀ ṣé kò ní kó lẹ́yìn wọn ni. Sàtẹ́ bá tọ̀ mí, tí bá sọ̀tẹ̀ tọ̀ mí, ṣé lọ́la màá tún tẹ̀lé yín?
Kò possible náà, ń tọ́ mọ́.
And these people, gbogbo fídíò tẹ́lẹ̀ ní ṣó gan wọn mọ̀ báwọn fi ń tira wọn lẹ́sẹ̀ tó àwọn òpònú tí wọ́n ń tàn, wọ́n ń gba abáyá 300 naira ojoojúmọ́ tán rí lọ náà la mọ̀ pé Nàìjíríà lórí tiwọn náà pé, and that's just the true picture. Bọ̀ nǹkan tí mi ṣàmọ̀ ni pé ẹ̀sìn wọn ọdún yóò lè parí tá a fi máa rí lára wọn náà máa lọ èyí tó wá lásìkò ru alápí àlọ́ ṣèbábà ìlú tí wọn ó ti ṣe táwọn meeting, ó ti ṣe omi sílùú láì ṣèjọba, wọ́n ti ń fún yànṣẹ́ àbáwò nílùú. Ṣèbábà ìlú tiwa ló ń gbé wá 1,000 kiri, wọ́n ta 30,000 sínú ẹ̀ àmàdùn. Ṣèbábà ìlú tí wọ́n fọ́n 1,000 kiri nítorí báwọn oníyà ló kó jọ. Ṣèbí báyìí àwọn ọmọ ìlú tiẹ̀ ṣe máa dáa, ṣèbí òun travel káàkiri pẹ̀lú owó ara tiẹ̀ ló mú nǹkan gidi wá lù wọn. Ṣé ní everybody òdùn pẹ̀lú nǹkan tó ń ṣe ní Níjẹ̀bú ni program tó ti ṣe just of recent, gbogbo pípa ń gbèsè bí wẹ́ẹ̀ náà replicate l'Ógbómọ̀ṣọ́. This will be the second year and we are going to have something of that. Ọmọbìnrin làwà inú tiwa lẹ́yìn tó sí. So àwọn tó wá jẹ́ ọmọkùnrin lórí wọn ò pé hello ò pé dẹ̀ bá wá dójú lówó ọmọ náà wá dúró, èèyàn kan náwó sí bàbá tèmi àmọ́ alágùnmọ́ nìyẹn. Ẹ̀wọ̀n ni bàbá mi á lè ṣẹ̀mí ọmọ àlè náà làwọn ọmọ àlè káàkiri ọ̀tọ̀ wà bẹ́ẹ̀ nìyẹn o. Ẹ̀kan tọ́ra wa ni ṣe lè dúró ọmọ yín náwó sí bágùn má nìyẹn.
Ìgbà tí ọ̀yá wèrè.
Irú ọ̀rọ̀ wo, irú ìjà wo ló fẹ́ ṣẹ̀yìn àtọmọ yín papọ̀? Àlè ó yẹ kẹ́ lọ béèrè lọ́wọ́ ìyẹn tó bá ní yàrá yé pé ẹ̀yin kọ́ lẹ́bi.
Wàláhì pé
Ọlọ́run fi ṣẹlẹ̀ rí. Lẹ́yìn kí ló tiẹ̀ ṣẹlẹ̀ gan lórí pé ọmọ lẹ́yìn ìgbà tọmọ ti bú bàbá, bú bàbá, bú bàbá, abú bàbá lónìí, abẹ bàbá lọ́la. Kẹ́yìn wọ́n tún ní tó kò tí ẹ̀ ní ìdìbọn ṣe ìwádìí máa mọ́ máa ní amọ́ mọ́kọ́. Bọ̀ gbogbo àwọn tó ń sponsor wọn yẹn náà, gbogbo wọn náà jọ máa dilẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ọlọ́run ẹ ṣe, ẹ kú ètò.
Ẹkú làákàyè, ẹkú ọpọlọ púpọ̀, kò ní bàjẹ́. Mo sọ pé gbogbo àwọn tí wọ́n ń jẹ́ tọba láṣẹ, àwọn tó rí wọn pé ni. Ṣé gbogbo àwọn tí wọ́n ti ń gbé ẹ tẹ́lẹ̀ ní ọjọ́ pé wọn ò ní fẹ́ fact kan. Àní entirely àwọn àtọ́lẹ̀ ọ̀dà. Èèyàn ní dákún níbi kankan tí ó ti dáná tó kù sí.
Èèyàn sì ní da tányányá, èèyàn ní burú tán pọ́n níbi tó ti da. Jáde fáàtò wà mẹ́rin wípé gbo most of ẹ̀yin tẹ́ àwọn tí wọ́n pera wọn, even blogger, ẹ̀yin náà wọ yìí Àmọ̀tẹ́kùn, ẹ máa wà bó sí mùsùlùmí o. Àmọ̀tẹ́kùn ẹ̀sẹ̀ mùsùlùmí, ẹ máa wò àwọn ẹ̀ tó ń fún Àmọ̀tẹ́kùn ní award. Musa Bukola, ẹ káàbọ̀. Ẹ̀hẹ́n, ṣé Ògúnmi, ẹ ṣeun. Mr. Jani Aládé, ṣé Ògúnmi Gúnmi lọ Saudi, àwọn Saudi lé Gúnmi padà. Ṣebí ebi ilẹ̀ Islam ni ṣèwọ́ yẹ kó yẹ ká bá fà pé ẹ lé àjọ ní, ṣùgbọ́n kálukú ló ní wọ́n ti ń tòlù tí mò ń lọ nìyẹn. Ẹgbẹ́ ṣe Ògúnmi táwọn Saudi lé padà kókò ní sáàjì lẹ́gbẹ̀ẹ́ pé kálukú ní ọba kọ̀ọ̀kan ní àṣẹ lórí ìlú ẹ̀ bó ti wù kẹ́ kókó rí. Ṣe bó wà láwọn tó lọ Saudi àmì lọ́mọ́ká 10 million làwọn tó lọ sí ní yíyẹ yọjà ló lè lọ ni wọ́n kó lọ sí mọ́ní àjìlé lọ́dún. Ẹ wo bọ̀bọ̀ kan náà ní ti ẹgbàá mi, wọ́n pọ̀ gbogbo àwọn tí wọ́n ń táwọn bloggers fún àbátọ̀ ilé wàláhì ìtàn alágbàkú lọ́pọ̀ nínú wọn. Yọ ẹlòmí ọmọ ta, ẹlòmí amúgbó, ẹ̀ta yẹ ti rán yányán, ẹni tí ó rí kan lọ́mọ irú kàbí sára nǹkan kàbí yóò máa mugbó, wàláhì yóò máa mugbó. Tí wọ́n bá gbà tí bá ranjú gbà mí, tí wọ́n bá ranjú tí ń ranjú wọn tí bá mi wà tó ń rìn ìgbàjọ́ kan ní kọ ní wákà kan, mo sì ń rẹ́ni pé mo dáràn. Ẹ wo ọpọlọ ní mú wákà lu wákà ní mú mọ́ra wọn, kò ẹ̀sìn tí ń ṣe náà kò mọ́ parí. Ẹ̀yin náà wọ ilé ní ìṣe tó jẹ́ gòmọ́jú ní ìṣe tí nǹkan nọ́rẹ́bù kí ni nọ́rẹ́bù àdàbánijà nísìn kò ní ọpọlọ bó ṣe ó ti bóra tán. Ẹ wo ọ̀kan láti ń pẹ̀rẹ̀ ní akọ́ ọmọ tí ń ronú. Musa Bukola Sunday, ẹ lè pè wọlé, ẹ pè wọlé ní pẹ́ parí ètò yẹn mọ́ àti wà mẹ́ díẹ̀ torí inú àwọn tó yẹ kí n ṣe kọ́ni lé nìkan kí n fàbàlẹ̀ kí n ta Bukola náà wà mẹ́ tó fẹ́ pè wọlé lánàá tí mo ṣe program bọ̀ lánàá yẹn, mi ò ní plan àti ẹ̀ ti gba call lánàá rárá rárá. So nọ́mbà tó fẹ́ pè, nọ́mbà ló ti wà lórí lójú screen yẹn. Nọ́mbà tí mo fi ń pè yìí, program nìkan ni máa ń lò fún. Nọ́mbà tèmi gangan téèyàn bàbá mi sọ̀rọ̀, 09078312030. Nọ́mbà mi gangan nìyẹn, 09078312030. Èmi àwọn ẹsẹ ẹni tó lè fi nọ́mbà lẹ̀ níta ń ṣe àṣìṣe ẹbú, ẹni máa ṣe ẹbú ìfẹ́ kí wọ́n dáko òun, ìfẹ́ ojú wọn kámẹ́rà òun ni ìfẹ́ kí wọ́n nígbà tí ń ṣe ẹbú tí ń ṣàbùsì. No. So ó ní òun akọni bí wọ́n ti ń ronú, ẹni tí ò ní ronú tó lóun kọ́ yẹn, àwọn olùkọ́ bí wọ́n ti ń ronú. Òun náà máa sọ̀rọ̀ kábíyèsí, máa sọ̀rọ̀ dandan pé bóyá tó pẹ́ ní ìfẹ́ àtọ̀ ilé ẹ̀yin tó dùn mí fújù lẹ́yìn tẹ́ pẹ́lú Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ̀ mọ̀ Ògbómọ̀ṣọ́ ní ẹ̀yin ló dùn mí fújù níjó ní àfa àtọ̀ ilé gan ti dán tó dógbómọ̀ṣọ́ náà. Ṣé kó wáyé mọ́ ìyàtẹ̀ tí ń jẹ Ògbómọ̀ṣọ́ ẹ̀ mọ́ tá ti ń fẹ́ Ògbómọ̀ṣọ́ ní difficulties. Bàbá yìí wá dé, bàbá yìí wá ń ṣèlú, òun fáwọn èèyàn níṣẹ́, bàbá yìí ń fáwọn èèyàn níṣẹ́, bàbá yìí ń somi. Ẹ wá ronú yẹn mọ́. Hello.
Hello sir.
Hello.
Sunday ló ń sọ̀rọ̀.
Ah, Mr. Bukola Sunday. Ẹ káàbọ̀ sórí ètò.
Wọ́n ní bá a jẹ́ ronú ìlú kan tẹ̀ pàmí lẹ́nu tàbí kọ́lá ti wọ wèrè ń tẹ gbogbo ayé ti mọ̀.
Ó náà mọ̀.
Bọ́ ìrònú wo gan ló ń gán ní tó ń kọ́ yàn.
Mo ti ń ronú, apàdé mo ti ń ronú. Ẹ.
Bẹ́ẹ̀ ń ronú kò rí yẹ ẹ̀kọ́ bá ṣe ń ronú. Kò gbórúkọ ẹ̀ láyé ronú náà ni. Wọ́n ní akọ́ bá ṣe ń ronú, ó lè bá sọ̀rọ̀ bá ṣe ń bá bá sọ̀rọ̀ mọ́, ó lè rí nǹkan sọ. Lè gba àsìkò péréte yẹn. Kò rí tọ́lá kọ́ bá ṣe ń ronú nígbà tí yẹn ń sọ wípé ẹ̀yin kábíyèsí, ẹ̀yin lẹ́ ń dà wá rú. Wọ́n ń sọ gbogbo ẹ̀ mọ́ra gbogbo àtọ́ ń gbé àárẹ̀ àgò ìlọ́lé ẹjọ́, kò rí kọ́ bá ṣe ń ronú o àbí tó rí kọ́.
Orí kọ́.
Ẹ ló sà.
À ń gbọ́ yín sà.
Àti wọ́n ń gbé àárẹ̀ àgò lọ́kọ̀tì, kò rí nǹkan kan kọ́ wọn bá ṣe ń ronú. Gbogbo gbàtí kábíyèsí jẹ, kò tí ì mọ bá ṣe ń amend everything. Lè bá sọ̀rọ̀ pé ọba tuntun ló jẹ èyí everything. Gbogbo àyẹn kò lẹ́kọ̀ọ́ bá ṣe ń kọ́yàn bá ṣe ń ronú. I don't even know the age of the guy because ó láwọn nǹkan kan téèyàn kàn jẹ ní ìrọ̀lẹ́ lẹ́yìn tó pàṣípà ẹ̀ tó náà fi ń pè rẹ̀ ní akọni bá ṣe ń ronú. Tó bá mọ bá ṣe ń kọ́yàn bá ṣe ń ronú, ilé bàbá ẹ̀ ò lè rí bó ṣe rí. Tó bá mọ bá ṣe ń kọ́yàn bá ṣe ń ronú, gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn àbúrò ẹ̀ kò kọ́kọ́ lọ kọ́ wọn because ẹni tó máa yọ igi lójú èèyàn àkọ́kọ́ yọ ìtì lójú ara ẹ̀. Mi ò mọ nǹkan tó ń kọ́yàn bẹ́ẹ̀ ìṣúná náà ta àwọn fífi wọn lẹ́kọ̀ọ́ lé.
Wàláhì wọ́n ní. Wọ́n ní.
Ọ̀rọ̀ kan wà bẹ́ẹ̀ pé ẹ lè sọ, ẹ bá sọ gan, mo lè bá òsì fún pọ̀ parọ́ mọ́ mi. Ṣùgbọ́n àwọn eléyìí kó wá jáde síta, ẹ má fún ká ẹ má àwọn ọ̀tá kìíní kan. Why must you put everything on a religious ground? Sọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ yìí.
Àbí náà tí ò yé mi nìyẹn, sọ́rọ̀ ẹ̀sìn là ń sọ yìí.
Ṣé ìlú ẹ̀sìn l'Ògbómọ̀ṣọ́ ni?
Ìlú ẹ̀sìn kọ́. Ah.
Ọba tó lọ, kábíyèsí sọ̀rọ̀ sọ̀rọ̀ débi wípé òun ṣe ìmọ̀ nǹkan tó ń fi láwọn issue kọ̀ọ̀kan ni.
Aláàpá.
Òun pe gbogbo wọn sí meeting, òun ṣe kìíní kan. Gbogbo àwọn evidences yẹn, you did not even work on it. Tó jẹ́ pé lóòótọ́ akọni bọ́ ṣe ń ronú ni torí tiẹ̀ gan pé lọ́jà pé ẹ kó ṣàlàyé pé gbogbo you analyse all those things. Political analyst wà tó yẹ pé tó bá ní nǹkan tó fún ẹ̀ ń sọ, wà á gbọ́. You sit people down, wà á rí pé àwọn nǹkan báyà lè fi padà wọlé sí wọn lára ti ṣẹ̀ wọ́n o. People táwọn gan táwọn kan fi ń sá sí wọn lẹ́yìn gbogbo ẹ̀ bí kábíyèsí ṣe rí. Wọ́n fi máa ṣàbẹ̀ ni pé irú yìí báyìí, tẹ́ bá sọ̀rọ̀ ńgbà mí, àwọn ẹlòmíà fẹ́ máa mú yín lóhùn bí mo yín ṣe rí ni ẹ̀yin iṣẹ́ ní ká máa parọ́ tọ̀yàn yàtọ̀ séèyàn kan. Ẹ lọ wo fídíò kàbí sanra láti bí 3 days. Kábíyèsí díẹ̀ bí tọ́líà náà ni wèrè ló ń tẹ̀lé wèrè abúkábíyèsí díẹ̀ díẹ̀, aṣọ ara Adébóyè díẹ̀, ìdìbò eléjìgbò, all those things, they are irrelevant. Wọ́n sọ pé àgbà ló ń rágbà, àgbà ló ń rárá gbà, a lot of videos, but ẹni tó fẹ́ kí ìlú tó rò tó mọ weak point ẹ̀ will not be that way. Àti bàbá mi bá jọ ṣẹ̀ bá mi sọ tó dùn mí, mi ò ní máa sọ nígbà tí mo mọ̀ pé mi mo jẹ̀bi. Dípò dípò náà ṣé bàbá ò ní vent mi ẹ̀ náà síta. Hello.
Ah, pẹ̀lú yàn gbọ́ yín sà.
What to have done ni pé the meeting come analyse it, the progress, báwo làwọn ṣe lè come in, wọ́n ti wá fi progress yẹn wọlé sí bàbá lára tí bàbá èjìdé gan ti bẹ̀ yọ kán wá wọ̀ wọ́n, because gbogbo alọ́kọ̀tì alọ́ gbogbo ẹ̀ wọ́n sọ́jọ́ ìyá wọn síwájú ni ẹ̀sìn wọn á dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ bàbá wọn.
Wàláhì wọn mọ̀ ní, wọn mọ̀ ní, kò yé wọn.
Ó ti yẹ kán amend ẹ̀ so that even bàbá ṣèbí bàbá ọmọ ló lọ́mọ, even kó jọmọ Ògbómọ̀ṣọ́, kó jọmọ Ògbómọ̀ṣọ́, I think they done the right thing, but ó gbọ́mọ wèrè kan lẹ́yìn.
Ọmọ tó yẹ pẹ̀sẹ̀ lọ́n fabricated result NC BSc part fún tó náà lè sọ pé báyọ̀ ti ní BSc tí ó sì lóyìnbó kọ, táwọn sọ wípé ẹyin English is not our language, tí wọ́n fẹ́ sọ pé PhD ni bàbá wọn ní nígbà PhD náà fẹ́ tó fẹ́ fi ògbó fídíò yẹn wọ́n sì kọ́ civil defence mo lè lóyìnbó sọ fúnra rẹ̀ ètò òyìnbó bọ̀ sóyìnbó gan náà sóyìnbó náà fi ń tò ní ẹ lọ́sà gbogbo òyìnbó kó bá fúnra ara yín lẹ́yìn ìbọn lu ayé lẹ́sẹ̀ yín lẹ́tún gbé bọ́lẹ́ tó fi ń búyàn.
Àbí.
Ó pe kápẹ́ntà oníyàn kan PhD holder, ìwọ tó ń ṣe kápẹ́ntà ò lè lóyìnbó kọ, ẹni tó pè ní kápẹ́ntà ń sóyìnbó. Mo sì lè screenshot a lot of comments ṣé bá ti comment ẹ̀ wọ́n á sáré delete ẹ̀bọ̀ tẹ́mi gan screenshot táwọn máa sọ pé ẹ̀dì sóyìnbó ní èdè wa, Yorùbá là ń sọ, Yorùbá là ń sọ, àwọn ẹ̀rẹ̀ máa kọ́ bẹ̀rẹ̀ sí kó òyìnbó yìí náà, and olùkọ́ bẹ̀rẹ̀ proof náà ní pé PhD holder. So ajẹ́ pé olùkàbí sọ́ra yẹn ló yẹ kó bá wá translation tàbí òtì nítorí òun náà rí lò. Àmọ̀tẹ́kùn gbàtọ́ nǹkan bá ń sóyìnbó bí
Àmọ̀tẹ́kùn tiẹ̀ lọ́pọ̀lọpọ̀ tiẹ̀ wọn tiẹ̀ nílò ọmọ kankan, literate lòun òun tiẹ̀.
Ìjọba wọn ti ń perfect NC fún báyọ̀ tó ń ṣe BSc lọ́wọ́ làwọn part time center adẹ́tìlẹ́yìn gbogbo ẹ̀ náà ti ń ṣe fún wọn, gbogbo ẹ̀ láti gbọ́ náà láyé wọn láyé wọn ṣe nítumọ̀ òun náà fi ń ra certificate kiri. Is it all about certificate or all about Allah, God? Ẹ̀ ṣé fẹ́ẹ́ lù láwọn pípọ̀ yìí nígbà
Ìfẹ́ ìlú kọ́.
Ẹlù náà ní kábíyèsí ìṣọ́ kí ló dé tó gbé mi lọ́kọ̀ tó wá fún kí ló fọ̀tẹ̀ kí ló fẹ́ orí burúkú láàrin 2 minutes bẹ́ẹ̀ 2 minutes 20 seconds and bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kábíyèsí òní sọ̀rọ̀. Ṣé gbogbo 2 hours yẹn gbogbo ṣé lórí burúkú ara wọn tẹ̀lé wọn yẹn wọn bomi wọn àgbà tí ìtàn ṣe ṣọ́ọ̀bù tí wọ́n tán ṣe yẹn wọn lò ó bí kábíyèsí sponsor Tribune o kọ́kọ́ kábíyèsí sọ wípé anybody tó bá gbòye l'Ógbómọ̀ṣọ́ á sanwó gidi. Àwọn náà tó ń comment pé ẹ kábíyèsí olè ní ọ̀rọ̀ owó lójú ṣe nǹkan yẹn tẹ́ bá wẹ́ẹ́dláì Tribune lánàá ara wọn náà ní yóò tán àti form ẹ̀ lónìí. Then you should know these people. Ṣé kìí ṣe owó náà náà ni owó náà náà? Then tó bá wá sábà gbọ́ ọmọ kan lóòótọ́, ṣé ó yẹ ká lọ́ máa di form message tó jáde láti lù wọn? Wọ́n ṣe meeting 2 hours 20 minutes ẹ̀ gba ìgbé kábíyèsí sọ pé máa lÓgbómọ̀ṣọ́ ò gbọ́dọ̀ gbowó gidi wá òní Tribune gbé jáde lánàá ló lọ gbowó fún Tribune. But once you buy reform ẹ̀ lónìí, because they watch the whole video, then you should know there is more to this thing. Ọ̀ṣẹ́ wa ni bọ́n ṣe ta fún yẹn náà ṣe máa lulẹ̀ tó lọ́mọ kọ́kọ́ ìjọ máa lè.
Wàláì àpọ̀ ọmọ kọ́pọ̀ ọmọ kọ́pọ̀ ló máa lè.
Ọmọbìnrin gan tó ń ṣe bí ọmọ kọ́ máa lè.
Wàláì wàláì.
So ojú àṣìpadà tí wọn tó ẹ̀mí tiẹ̀ fi ń bà wọ́n torí tẹ́lẹ̀ bàbá wọn ní ọmọdé tí kàbí sọ̀rọ̀ tí rọrùn sùn mọ́ o, torí kò rọrùn sùn gbogbo òru mo kàn inú nǹkan ọ̀fẹ́ máa comment pẹ̀lú ọ̀rẹ́ mo kàn wá wò pé mi ò lè máa bọ́, mi ò lè máa pẹ̀lú ọ̀bọ̀ jáwúrà.
Ẹ comment bò ẹ kàn máa wọ, ẹ kàn máa rẹ́rìn, ẹ kàn máa rẹ́rìn pé dídìrín lélẹ́yìí.
Ẹ bá ti comment náà wá sọ yàwèrè, màmá kò pé eléyìí tó yẹ ká máa fún lówó oúnjẹ àmá ní mo yàwèrè.
Mi kàjẹ́ máa fún lépè tí máa fi kọ́ kí ni ẹ̀ka kúrú sí nípa fún lépè pé eré ẹ̀ burú ọmọ àlè mi kàn máa tiẹ̀ fi ń bá nígbà tí máa fọmọdé wílé máa fi ń bá wípé eléyìí ò ní ọpọlọ jàre, kò wà relevant.
Àwọn awájọ́ ọmọ kan àtàwọn olórí burúkú tó comment inú wọn ẹ̀ rí èrò tó wà ní wọ́ọ̀lù àwọn ọmọ náà bẹ̀ káwọn náà lọ bẹ̀rẹ̀ question.
Wọn bí wọn dá tí wọ́n wọlé, wọn bí wọn dá tí wọ́n wọlé, wọn bí wọn dá.
Olórí burúkú ara wọn ti register lórí wẹ́ẹ̀bù kábíyèsí gbé kalẹ̀ o tán wáṣẹ́ o.
Wàláì.
Register ti bẹ́ẹ̀ tán dẹ̀ tó fẹ́ gbaṣẹ́ o. Nǹkan tí ò jẹ́ kí Nàìjíríà dá nìyẹn o. Àwọn kan wà tó jẹ́ pé nǹkan tó ń jẹ lọ́wọ́ lọ́mọ ara wọn ti register bẹ́ẹ̀ pé kán bá rí ṣẹ́ báyìí ṣẹlẹ̀ òkú kábíyèsí ò mọ̀ tàkò mọ́ rẹ̀ wọ́n wà lára àwọn tó register first come first serve náà ìwá fún wọn ṣẹ́ o.
Wàláì wàláì wàláì.
Tọ́ba ló la torúkọ yẹn, ló la torúkọ yẹn, tọ́ba ti mú wọn tán, ẹ máa rí ara àwọn ọmọlẹ́yìn ojú ẹsẹ̀ àwọn náà ní tẹ́ bá ń gbọ́ evil spirit àwọn ni o. Evil wọ́n wò lọ́ọ̀ láì àwọn ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ lọ ibi kan máa ti rí comment yẹn náà ṣé káàdì sọ̀rọ̀ ògùn láti bẹ̀rẹ̀ dópin wọn sì parí meeting tó fi kọ́ọ̀tù ibi tó fẹ́ kọ́ọ̀tù tó ti bẹ̀rẹ̀ sí fokún tó ta abalaja tó ń gbó òun náà ni. Mo ní ẹ lọ wo time tó parí meeting, kábíyèsí ò sí kúrò ní wọ́ọ̀lù tó ti bẹ̀rẹ̀ wèrè ẹ̀.
Imagine.
Táwọn yẹn wá náà wá ń ṣe tán náà gbogbo ìlú tó kí lọ́sọ̀ ọjọ́ yẹn kò kí tó ń bá jẹ́ èèyàn náà ṣé kò yẹ kó máa kírun lọ́wọ́ gbogbo time tí program ń lọ ó sì kò sí wákàtí ìrún time nǹkan àmọ́ ọ̀dẹ́ sì parí ẹ̀ tó fi kọ́ọ̀tì nǹkan kọ́ọ̀tì.
Àbí nígbà tó wá ṣe náà nìyẹn.
Wọ́n sọ pé ọ̀rọ̀ mùsùlùmí ò lè dá sí Àmọ̀tẹ́kùn Oòduà bí àwí pé òun mùsùlùmí lòun ó ti dà lájí.
Alájí ìyá.
Ẹ máa mọ̀ pé àwọn people ẹ ṣe àpò ètò, but mo kàn láti ètò yín because we have to sensitize some people.
Exactly sir, exactly sir.
Because kábíyèsí ló wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, kábíyèsí dẹ́ ìdákẹ́ títí development yà ń wọnú ìlú ìwé wọn tó ń pariwo kọ́ lọ wájú táwọn olùwò títí tí ìbẹ̀rẹ̀ bá ti ṣe é rìn tó wọn wọnú fọ́tò kọ́ wọ wájú ààfin kọ́ wọ everything yàtọ̀ sínú ààfin tó ṣe é wò ṣèbí bẹ́ẹ̀ náà sá lọ, ṣe bẹ́ẹ̀ náà sá lọ ibi tó ń sá lọ gan fíìmù tó wà bẹ́ẹ̀ gan wọn lè wò tán. Ẹ jẹ́ àpò lórí ẹ̀.
Ẹ ṣeun jàre, Mr Sunday, kò ní bàjẹ́ fún yín sir. Thank you for your support. Thank you, thank you, thank you, thank you, thank you very much. Ẹ máa fi lè máa ṣe lọ lẹ́nu ìlọsíwájú Ògbómọ̀ṣọ́ làwọn ń jà fún. Ẹ̀yin kan sì ń jà fún personality, personal interest tí ń jà fún. Kàbísọ́ra èyí sọmọ Ògbómọ̀ṣọ́ sọ lè jà fún ọ̀ṣọ́ Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin tẹ́ wá jẹ́ Ògbómọ̀ṣọ́, nǹkan kan fẹ́ kẹ́ mọ̀, tó bá dàrú lẹ́nìí, Kàbísọ́ra òní Ògbómọ̀ṣọ́ wá gbé bẹ́ẹ̀ o. Tó bá dàrú, wàláhì àfàtọ́lẹ́ ọkùnrin Ògbómọ̀ṣọ́ yóò pàṣẹ èkó ake ẹ̀kọ́ èkó ake náà tẹ́lẹ̀ civil defence làbàtọ́lẹ́ yóò pàṣẹ iṣẹ́ civil defence o. Àwọn nǹkan bẹ tẹ́ẹ̀ níbi kan tẹ́ lọ o, ẹ̀yin kan bẹ tẹ́ẹ̀ níbi kan tẹ́ lọ o. Àwọn táwọn sọ ẹni sìn Èkó lè ní gbé nísìn, ṣùgbọ́n sáà ní family l'Ògbómọ̀ṣọ́ tí mo fẹ́ kí lọ́jà gbòòní gbogbo àwọn ẹbí sọ níjọ́ mo ti dáyé bí mo kírun lẹ́ẹ̀kan lọ́jà ẹ̀kan jímọ̀ lẹ́ẹ̀kan lẹ́yìn kálọ̀ sanitation bàtà à ń ṣe máa ń gbà yẹn alọ sanitation torí àwa ti bẹ̀rẹ̀, àwa ti ṣiṣẹ́ ìlú, àwa ti ṣiṣẹ́ fún ìlú ti pẹ́ táwa ti fẹ́ wálẹ̀ ọ̀dọ́ tún lì ntẹ́mi láti kékeré mo mi ò fẹ́yàn jẹ, mo lọ ṣe ogun yẹn náà because mi fẹ́yàn jẹ ni. Alọ sanitation inú town hall láti máa ń inú town hall yẹn láti máa ń ṣe láti máa ń pàdé all paramilitary, both military, civil defence, gbogbo wọn láti máa ń pàdé. Àwọn sheriff guard, àwọn èèyàn wa ni àwọn máa ń ṣe meeting nínú ẹgbẹ̀ ní meeting base wọn nínú mọ́ ibi mosque yẹn. Àwọn naganko àwọn máa lọ kí wọn, á lọ pàdé wọn bẹ̀, aláwọn èèyàn wọn bẹ̀, àwọn tájù ìyẹn kí n lọ́jà gbóná. Akọni pé mọ́ṣáláṣí mẹ́rin lé bàbá mi mọ̀lánà sọ̀rọ̀ sọ́lá àmàwì aníjímọ̀ aníyídì lẹ́ni òkú mọ́ Ẹni tó jẹ́ bọ̀dá tèmi Imam Zakariya, ó tún ní yídí. So tí n bá lọ, ó tún ní jímọ̀, tí n bá lọ Ògbómọ̀ṣọ́ lé nísìn, kí ni tèmi? So àmọ́ àwọn à ń jà fún fact ni, à ń jà fún òtítọ́ àtòdodo, à ń jà pé ẹ má bà Ògbómọ̀ṣọ́ jẹ́, ẹ má fi ẹ̀sìn bàlú jẹ́. Bẹ́ẹ̀ bá fẹ̀sìn bàlú jẹ́ nísìn, agbára ẹ̀sìn ò ní ká, agbára ẹ̀sìn ò sí kí ni, kò ní ká. Ẹ já fi oyè ká sọ tọrọ bá ń lọ, ẹ má fi ẹnu àbùkù kan ìtẹ́ orí ìtẹ́ sọ̀hún. Ẹ má jẹ́ kí bàbá yẹn máa rí gbà tí ọlọ́wà yóò tẹ̀lé rí náà. Bàbá yẹn ní Ọlọ́run káwọn wá ṣèlú ni. Bàbá yẹn tó sọ nísìn, ẹ wá dúró tábà yẹn sọ ní development bàbá sọ ní dọ́mítì yẹn, ẹ rí kankan sọ ń bẹ kàbísà tó kàn bẹ gbogbo bàbá nígbà pé lórí ibú ni kì í sọ Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń go ọ̀nà ìwọ́n ń go yìí náà, afọ́jú tí ń sọ̀rọ̀ yìí nísìn pé kò rí dáadáa, kò rí dáadáa gan, kí wọ́n máa dé ìgò nínú ìgò gbá nínú yàrá, nínú ilé lọ́wọ́ àti ní ṣe program tó ń dé ìgò. Èèyàn ṣe láìfò nínú ilé, ó tún dé ìgò. Tẹ́tì mọ̀ pé ẹlòmíì ìran wèrè ni, ó tún nínú ilé, ó tún dé ìgò nínú ilé láì tó kò ń lọ pátí. Ẹlòmíì fẹ́ ṣe láìfò, yóò lọ wá gbádá, yóò lọ wá gbádá, tó lọ gẹ fìlà mi. Nígbà bá rọrùn mi ni ṣé mo fẹ́ dákun fẹ́ ṣe nígbà ṣe dákun fẹ́ mo lọ bí iṣẹ́ ẹlòmíì yóò lọ gba hòtẹ́ẹ̀lì, yóò lọ mọ́tò káàkiri ní èmi. Àní ká sọ fáàsì, ká sọ àlàáfíà, a máa pákéjì rọ ló fake life sí káàkiri láti ráyè gbogbo náà dandan yẹn, ìwádìí gbogbo náà dandan yẹn. Bá mi kò ní bàjẹ́ sà, Mr. Olúwa Afọlábí, Mr. Ṣeun Ògúnlọlá, ẹ̀ṣọ́ wọn sà, kò ní bàjẹ́. Àwọn tó bá láṣẹ nìyẹn, kò ní bàjẹ́ fún yín sà. So onígò afọ́jú, onígò gbòòrò àtọwọ́dá, àfin agídí ló sì tọ́ ẹ̀dà àfin tán. Eyín ẹ̀pọ̀n, ó ti mu igbó, ó ti mu gbó, ó ti mu gógóró, gbogbo eyín ẹ̀ ti dí pẹ́ta, ayé rẹ̀ ó ti ayé rẹ̀ ò ní ìtumọ̀ mọ́. Fìlà tó dé wọn lọ sáré wá ni, ọlọ́wú fìlà jáde ni, kò fìlà ọmọ lára gẹ́gẹ́ dé fìlà, ó sọ pé fìlà lọ́mọ ní kíní sẹ́mi ní sẹ́mi ní kíní ẹ rí kàbísà kàbísà tún wí kàbísà sì tó bẹ́tà ilé yìí gan. Ohun ayé ṣe sísun fẹ́ nítumọ̀ ju ayé gan ilé gan lọ báyìí tí fóònù tiẹ̀ sí fóònù tiẹ̀ ní ọpọlọ tó náà, ayé sì nítumọ̀ ju ayé ilé gan lọ. Àwọn làwọn fi wọn wéra wọn, fi wọn wéra wọn ni. Bàbá sọ̀rọ̀ tó pọ̀, ọ̀rọ̀ lọ síwájú, wọ́n sọ̀rọ̀, àwọn tó sọ pé àwọn fẹ́ kí street kọ̀ọ̀kan ó ní orúkọ, táwọn fi ibi wọn ṣe fọgá ilé gbogbo oyún ẹ̀rí náà rí. Àwọn bàbá fáwọn èèyàn níṣẹ́, bàbá ní àwọn ò ní gba owó lọ́wọ́ lóye kankan, wọ́n fẹ́ joyè, àwọn onídìí owó rẹ̀ lọ ṣe project sí ìlú tó mọ̀ lọ́wọ́, ẹ̀rí yẹn gbé jáde. Dájú mọ̀ báwọn ẹni yìí, ọ̀rọ̀ láfíà ọkàn wọn, ọ̀rọ̀ àfàtọ́ líyà ìgbésà. Bàbá yẹn sọ̀rọ̀ kan, ọba Gandhi sọ wípé ẹni tí ó bá ti àwọn lọ́ba Ògbómọ̀ṣọ́ tí ó bá ti tẹ́ Ọlọ́run kúrò l'Ógbómọ̀ṣọ́ wálé ibòmí lọ, kí wọ́n ní asá ẹ má fagídí gbé Ògbómọ̀ṣọ́ náà. Ẹ má fi agídí gbé Ògbómọ̀ṣọ́. Ọba ti ní ẹ ṣe kí ni, ẹni tí ó bá tẹ́ lọ́rùn ẹ gbà lúbòmí lọ. Ọba ò lè kú l'Ógbómọ̀ṣọ́ fún yín, ẹ̀yin lẹ́ kú l'Ógbómọ̀ṣọ́ fọba. Ọba ò lè kú lórí ìtẹ́ fún yín. Ọba ba lórí gbogbo èèyàn l'Ógbómọ̀ṣọ́, àti àlìjànú l'Ógbómọ̀ṣọ́, àtàdé àti àjẹ́ àtòsó àti ìmáàmù àti pásítọ̀ àti kìrìsìtẹ́nì àtẹlẹ́gùn oníṣẹ̀ṣe. Ọba ba lórí kó wá èèyàn tí ò bá ti lè tẹ̀ fọba, tí ò bá lè abide rules and regulation, kó gbà fọba yẹn ni kó kú o. So agídí kọ́ ṣẹ́ṣẹ́ bìkìdí kalẹ̀ ti wá tẹ́lẹ̀ pàṣẹ ti wá nàṣọ́ lẹ́yìn bẹ́ẹ̀ ni. Mo bí pé ogun táwọn àwọn yunú àdúrà wọn nígbà pé alẹ́ òní padà wá bímọ. Ó ní dá kúráké eégún tó sẹ́ni kúráké mọ́. Wá di ilé ọgbà ọ̀nà ọgbà ní síwájú àgbà. Ọlọ́run sì ti ní ká láwọn tó nífẹ̀ẹ́ ìmáàmù mufti ìwò nísìn. Ọlọ́run sì ní kó nífẹ̀ẹ́ fàtọ́líà. Ẹ lọ sọ́dọ̀ mufti kọ́ wálẹ̀ fún yín mọ̀nà. Nínú àwọn olówó tó sì wà lókun sí sponsor yín náà, àwọn olówó tí wọ́n sponsor yín, àwọn olówó gbó tí lẹ́kùn fólè tí ẹ pé níjọ́ àti gbọ́ pé wọ́n lówó lọ́wọ́ ìtí kábíyèsí gan sí wọn rí ìtì lára ọdún kan bọ̀ tí kábíyèsí sí wọn rí sí gbogbo èèyàn ní wàá ní kábíyèsí fún yàn ṣe wọ́n wá sẹ́ fáwọn èèyàn, wọ́n tún ṣe àwọn company ká máa bọ̀ wá káwọn máa lè rí ṣe ẹ rí wọn ṣe. Ẹ fowó yín ẹ fi kọ́ mọ́lá sí bàbá àtọ́lé amọ̀nà. Kí ló le? Ẹ kọ́ mọ́sìkì tó ju ọjà ẹ bá lówó lọ́wọ́, ẹ kọ́ èyí tó ju ọjà gbó lọ, ẹ wálẹ̀ lọ, ilẹ̀ pọ̀, ẹ lọ sábà. Gbogbo àwọn ìmáàmù àbá náà wọ́n láìkí yín dàbà tọ́líà, ẹ gbà wọn láàyè. Ìmáàmù bàbá òsèlè kúrò, ẹ lè kúrò ìmáàmù yín kẹfì tọ́líà síbẹ̀. Nígbà tí tọ́líà sẹ́yìn náà mọ̀ ní àbá tọ́líà ní the best imam. Ẹ pàmò tí náà ti tó bẹ́ẹ̀ náà mọ̀ sínú ẹ̀ mú wa ẹ̀ mọ́ túbà sínú ẹgbẹ́ tọ́líà, ẹgbẹ́ àbá tọ́líà síbẹ̀. Ní àbá tọ́líà àwọn òsèlú ìmáàmù yẹn rí. Tó gbogbo nǹkan tí wọ́n ń kíláàsì mọ́ gbọ́dọ̀ àrínú kí gbogbo àwọn àbá ti tẹ ìmáàmù yẹn, wọ́n ìmáàmù jẹ ilẹ̀ Yorùbá náà wọ́n ní àbá tọ́líà ní the best imam. Gbogbo ìmáàmù ilẹ̀ Yorùbá wọn rí wá sí wá sí òsì wọn àbá tọ́líà sí lágbọ́n wá sí wọn náà lágbọ́n ẹ sì mọ̀ jẹ́ kí ló bí yẹn wọ́n túbà wà àbá tọ́líà sí. Mo fi àná Muhammad búra, àbá tọ́líà ẹ lọ bẹ̀rẹ̀ mọ́ ẹ ti ń jẹ́ àbá mọ̀lánà sẹ́kọ̀ sọ́ọ̀lù alamawi adabawi lápàkì. Wọn ò bí àfa àtọ́líà dá bí kíní kan bá ń gbin àwọn dákẹ́ ni, bí kò bá ń gbin àwọn ọmọ ògùn náà ni. So ṣerú tọ́líà àwọn náà máa sọ pé ń ṣe wá sí kan ìjọ ti bí àwa tí àfa àtọ́líà tí sọ́ọ̀lù bá ń jókòó, tí tọ́líà àwọn tí sọ́ọ̀lù bá ń sọ̀rọ̀ lọ́wọ́, sọ́ọ̀lù bá ń sọ̀rọ̀, tí àtọ́líà bá jókòó yóò mọ̀ gbọ́n ni sọ̀rọ̀ ọ̀rọ̀. Kódà ẹni tó jẹ́ gbọ́n tèmi níbi ọ̀rọ̀ wọn ò bí tọ́líà dá bí wá sí kátó wá gbọ́rọ̀ àwọn afáàtọ̀ pọ̀ lógún sọ ayájá sí àgbà àlẹ́kásí mi. Ẹ wá wo ọba ìmáàmù kéré mọ̀kádàmù wa ìsìn, ẹ wo ọba wa alifẹ́dìráwí fáwọn Islam. Gbogbo àwọn afá bẹ́ẹ̀, afá kan bẹ́ẹ̀ ń pè ní dáńsóró, àwọn afá yóò pamọ́, àwọn onímọ̀ sàwọn ogun yẹn pamọ́. Ẹ já mo gba àwọn àtàlà pẹ̀lú fún ẹ já fi dáńsóró àti afá tọ́lé sí competition. Mo fi ọlọ́ba sẹlẹ̀ wọn bí afá wọn fáwọn tó yáda lọ́kùnmọ̀sọ̀ tọ́ba ń fi ilé ọ̀fà tọ́ba ni ẹ má fi ká má fi oyè yẹn, ká má fi ilé jẹ wàláhì kò ní ká àfá tọ́líà. Àfá tọ́líà mọ́ kí ó jà wáyé lọ, ṣùgbọ́n kò mọ́ Ọlọ́run tó mi. Àfá tọ́líà mọ́ Ọlọ́run. Tábà tọ́líà bá mọ Ọlọ́run, tó bá mọ Ọlọ́run, wàláhì yóò ti kúrò ipò mọ́mù, wàláhì yóò ti kú òfin ara rẹ̀ pé ánú ẹ̀yọ̀ǹda mi ìlú Ọlọ́run bá tóbi ọ̀fẹ́ tí n bá rí sọ́run bí sọ́run lẹ́fẹ́ ṣe tí Ọlọ́run bá fẹ́ yìí ẹ̀ ṣe ń bò mí. Mo jẹ́ ìmáàmù níbì kan, n bẹ sọ̀rọ̀ tẹ́lẹ̀, mo ní máa sọ fúnra mi. Mo jẹ́ ìmáàmù níbì kan lẹ́kọ̀ọ́ yìí, wọn ní jẹ́ wọ́n dídì fi mi jẹ́ láti bí mi. Wọn lọ́n kírun fún wọn, àwọn ṣe gbá máa ṣe wá sí ọ̀sán ṣe dá wa lọ. Nígbà tó yá, bàbá tó mọ́ sí ní pé ẹni táwọn fi jẹ ìmáàmù gangan ti dé.
Ẹni yẹn jẹ́ ọmọ bàbá tó ní mọ́sálásí, ọmọ ọ̀rẹ́ bàbá tó ní mọ́sálásí yẹn, òun ní ṣíṣe ni wọ́n. Àwọn lè ti pàdé pé gbogbo àti àfáà ṣe tán, òun làwọn fi jẹ ìmáàmù, torí pé wọ́n jọ wà ní èmi nìsín àjòjì lèmi. Ẹ dákun, sẹ́wọ̀n àwọn ìbáwọn fa ni? Wàláhì tàláhì, bí wọ́n sọ wọn ní alhamdulilayi, kọ́dà gbẹmí tó wà náà ṣe pé tọ́ àbá ìmáàmù tó máa kírun nísìnyí o, wọ́n ti dé o. Àsálọ̀ ọba ìmọ̀ ṣé kí wọ́n gbà fọlọ́run nísìnyí o, ká gbà fọlọ́run nísìnyí, ká gbà fọlọ́run nísìnyí, ká dára ò ṣe kọ̀ láì gbà, ká gbà fọlọ́run nísìnyí. Mo tó wà náà ṣe àfáà pé àbá ìmáàmù àṣẹ bí mo ti kó ń bẹ báyìí ní tí kó ń bẹ gan, mo kàn náà sì gan, mo yín kí fún wọn. Báyìí ní kí n máa pa pé kí n bá wọn ṣe àwọn tí ibẹ̀ ibẹ̀ náà mo wà tí bàbá wa gbà kan tí a pé bàbá wa Mọ̀lánà Àṣẹ́wò Ṣakiru Láì Òkìkí Ọlá tí wọ́n jẹ́ national mission gbogbo tí ń yẹ́dùn láì gbogbo Nàìjíríà yìí, ní gbogbo kọ̀ǹtà wa yìí, àsàlátù tó ní àsàlátù tó yẹ́dùn láì tó ní jama tó wọn kò sí. Wọ́n ti pè mí nù bí àfa àwọn gbádùn àwọn gbóhùn yìí tó yẹ mọ́ ṣe wá sí kí n tó kírun lásìrì á ṣe lásùbà, àwọn gbádùn àfa ẹ máa bọ̀ àwọn ṣe Ọlọ́run. Bàbá sì kọ́ mọ́sálásí kan tí bàbá wọn tó wà ń bẹ̀ dẹ́gbẹ̀rún ní wọ́n ní àwọn ṣẹ̀kẹ́ bá wọn kírun mẹ́wọ̀n ń bọ̀ yá fúnra mi sọ́lọ́gán kí wọ́n lé mi nígbà tí mo tún ti bísì ni èmi tí mo ń fèsì ẹ̀ mẹ́ta sọ̀rọ̀ iye bí márùn sọ̀rọ̀ pé ẹ̀bí mẹ́wàá mọ́sáàsì láti bí ẹ̀ tẹ́lẹ̀, mo wá dẹ́n tí ń bá tí ń fèsì ẹ̀bí 1000 tí mo ṣe wá sí kí wá yanran rí síbi tí láti fún pé ara o ilé kó ń bẹ́ o ìmọ̀sá wà bẹ́ẹ̀, ṣé ibi tí mo wà yìí ṣe ń débẹ̀ níta sọ fáfá tọ́lá nìyẹn. Tẹ́ bá jẹ́ ni Ọlọ́run wọ́n ti ní wọ́n ti ń fa wàhálà àlàáfíà lẹ́nu lọ́mọ jà fún wọ́n yìí sá xàtọ́ bá wọn lè jà yìí kọlu sálámà, àlàáfíà lẹ́mọ̀ jà fún ẹ ti kú lórí ipò yẹn. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ wọn kóòtù ẹ fẹ́ kú ń bẹ̀ ni àwọn èèyàn kan mọ tragedy tí àfáà tọ́lá ń lò gbogbo pé àṣẹ ìbí ọba náà àníṣe àwọn ọgbà àwọn alẹ́gbẹ́ lọ sí kóòtù, àwọn Ògbómọ̀ṣọ́ lẹ́gbẹ́ lọ kóòtù sọba gbogbo Ògbómọ̀ṣọ́ àdẹ̀gbà ẹ sì rẹ́dí àti gbé ẹjọ́ kù ní kóòtù ẹ̀fẹ̀ tẹ́ ń bẹ̀ yẹn lábá ẹ kò sí kí kò ní ìdí àfẹ́ ẹ tá ń lẹ́bẹ̀ ẹ bá bẹ̀bẹ̀ lẹ́mẹ̀jọ ní tí ọba ní kẹ́ jùlẹ̀ jùlẹ̀ nà. Bàbá pé ọmọ, ó ní ọmọ ẹ mo fa àgò kánú lé ọgọ́ tó wà lọ́wọ́ rẹ̀ wọ́kọ́ ló ní. Ó ní daddy mi ẹ bá ń bọ̀ àwọn sí daddy mi má bínú, daddy mi má bínú. Ah ẹ ń lọ́sẹ̀ mi alágó tó wà lọ́wọ́ bá tó bá máa mú ago rẹ̀ wá ọ̀n bẹ̀bẹ̀ sọ́jọ́ra wọn ago sí sọnù káwọn sọ̀rọ̀ sí wọn ní má bínú. Ìmáàmù tí wọ́n ní kẹ́ ṣe ń tẹ́sẹ̀ kò yẹ kó yà lè rí ṣe ẹ̀ wá ń bẹ̀bẹ̀ tẹ́bẹ̀ lọ́wọ́ kan ní Ọlọ́run ìfẹ́ nìkan wálẹ̀. Gbogbo ẹ̀ tẹ́ ti pè wọlé tẹ́ ti dá sí Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ nìkọ̀ọ̀kan, làákàyè ò ní dàrú, àlàáfíà ó sì jọba mímẹ́rin kọ̀ọ̀kan wa. Àwọn tó wọn sí kálá fẹ́ gbanulé wa, Ọlọ́run ní jókòó mi láìláì. Gbogbo àwọn tí a ń béèrè nǹkan níwájú Ọlọ́run, Ọlọ́run wọlá pé táwọn ṣe ìdá ara tọ́lọ́run yá máa ṣe ní ká máa sòtítọ́. Ẹ̀mí ò bá àbí à ń sọ̀rọ̀ fẹ́nu, èmi ní sọ̀rọ̀ fẹ́nu ń tarí là ń sọ yìí. Gbogbo ẹ̀ tẹ́ sì ń kún wa lọ́wọ́, tẹ́ ń kún wa lọ́wọ́, data àwọn àkànbẹ owó ni data tẹ́ ẹ máa fi ṣe data lórí ẹ̀mí nípa fún yín, kò yí sí náà. Ọdún mélòó kan láti wà lórí kẹ́ni náà láti ń sẹ́ra fún wa ṣe data, àwọn kan náà máa ń kún wa lọ́wọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Gbogbo yín bẹ́ẹ̀ lọ́nà jósùn ẹ̀yin tẹ́ fi kọ́ káàdì yín pè wọlé, gbogbo yín pátá Ọlọ́run ní jósùn ẹnì kọ̀ọ̀kan wa, kò ní bàjẹ́ fún wa lánàá bí lọ́dọ̀ Ọlọ́run ọlá Mọ̀lánà àṣẹ Tìjàní wọlá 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 àfàgbà Mọ̀lánà àṣẹ Alhaji Ibrahim Niass kó wọlá wọlé láàyè wọlé láàyè àfàwà àṣẹ Sharif Amúlá Àìdára kó wọlá àfàwà Amadu Amúláhu fàgbà kó wọlá àfà mi Mọ̀lánà àṣẹ Abuna bàbá wa àṣẹ Alimam Sọ́ọ̀lẹ̀ Abdulsalam Alamawi bàbá lápàké wọ́n wọlá àfàwà nílùú Èkó ń bí bàbá wa Sheikh Shakiru Láyò Kìkì wọlá wọlá gbogbo àwọn àfàwà Ọlọ́run gbogbo yín pátá Ọlọ́run jẹ́ máa bàjẹ́, Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́. Bàbá olóyìí inú ẹ̀ka ìbáwọn àfáà tiwa wọ́n tún máa ń kún wa lórí dáadáa ni. Kí ni tí mo fi ń sáà kámẹ́rà yìí? Àwọn náà gbé fún mi, àwọn náà gbé fún mi wàláì. Wọ́n tún fún mi nínú báwọn fún mi máìkì ìní èlò ni bí mo fi máìkì tún prógámù yẹn torí àwọn afáà ṣùgbọ́n afáà tọ́lọ́run fi mí sọ́dọ̀ wọn, àwọn afáà tí wọn kì í bẹ̀rù ọ̀tọ̀ ọ̀rọ̀ ni láti sọ. Ṣé o sọ líù? Ah no, wọn kì í bẹ̀rù ọ̀tọ̀ ọ̀rọ̀. Olókìkí náà no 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 no, àwọn eléyìí sọ̀rọ̀ wájú ọba, wọn sọ fún ọba tó bá sí ọ̀dà tó bá sí ní ọ̀dà, so kì í sáwọn tó máa ṣàbòsí. Àwọn wáṣí àti fìsì apá wọn o, àwọn ayọ̀lá rẹ́spẹ̀sà àwọn adìyẹ kò ní bàjẹ́, àti fìsì apá wọn tó ó ní yẹn sọ lọ́bẹ̀ sí àwọn tàbí fẹ́ jẹ́ ẹ̀kọ́ ẹ̀dẹ́ pé wọlé bàbá wa Asadullah, bàbá wa Asadullah kìnìún Ọlọ́run ìmọ̀lẹ́ àdínì, bàbá ló bá ní ká àwọn kọ́ fi kọlù náà fi kọ́kọ́ wọlé. Ọlọ́run jọba jẹ́ káàdì gbogbo ẹni tẹ́ ti pè wọlé láti Ìwó ni Ògbómọ̀ṣọ́ ni, Ọlọ́run jọba jẹ́ fún yín. Òtítọ́ ìlékè, òtítọ́ ní òlékè, òtítọ́ ní òlékè. Arákùnrin onígò àfọ̀nrín sí fídíò mi o, bí tó ń àlejò ti wá dún nílò àmọ́ wò àfin owó kírìmù yín Ọlọ́run jọ tán tó bá wálé mọ́ kírìmù tó fi ra kírìmù tán tí ó tábà ṣe fídíò mi à ń bọ̀ àtúnfọ́n lé sí ó wà ní fọwọ́pàá tó wájú àtúnṣe bó tiẹ̀ tó ń bú ọba ọjà ìyanu náà yẹn sátìn Ọlọ́run pẹ̀lú ní agùnmọ́ ní ẹni tí ẹgbọ́rọ̀ ìdílé nǹkan lọ́wọ́ wọn pé kábíyèsí wa lágùnmọ́ nìyí, kò ní dáa fún ọ, kò ní dáa fún rẹ. Àwọn tó ti gánú nínú ilé rẹ kò ní dáa fún wọn, ó yẹ ti dàrú agùnmọ́ nìyí, bá bẹ́ agùnmọ́ nìyí ó lè sí tó wọ́n jẹ́ nìyẹn arọ sọ́fì ara wọn.